Jato Sunday, Sunday Jato Sunday, Sunday Jato Sunday, Kelemele kelemele hey. Sunday Jato Sunday, Sunday Jato Sunday, Sunday Jato Sunday. Asọ̀rọ̀ sọ bótò. Asọ̀rọ̀ sọ̀dálérú. Sunday Jato àfọ̀rọ̀ túlé.
Ọ̀rọ̀ oúnjẹ ká pé
Maria
gbọdọ̀ jẹ́ nǹkan tí mo mọ̀.
Ó kéré bí ata ṣùgbọ́n kò ṣe fi bọ́jú.
Ẹ kú ilé o. Sábà fi àlábá yín.
Ó kéré bí ọ̀gbìn ní ṣùgbọ́n kò
Bó ni Sunday nǹkan?
Kò máa dé láti iṣẹ́.
ṣe gbé nífẹ̀ẹ́ yẹ.
Kò dé? Ah, ok.
Sunday Jato Sunday Jato Sunday Jato
Ẹ bá ń dánu jẹ, mo fẹ́ sáyé sáwà.
Kò ní pẹ́.
Kilimini sinimá. Sunday Jato Sunday Jato Sunday Jato Kelemele kelemele. Ẹni ẹ máa ní fi
Ṣé wàá jẹ́wọ́?
ẹni ò mọ Sunday tó ní fi.
Ṣé wàá jẹ́wọ́?
Ó máa jẹ́wọ́ àbò ní jẹ́wọ́.
Ó máa jẹ́wọ́ àbọ̀ ní jẹ́wọ́?
Ṣé wàá jẹ́wọ́?
Ó máa jẹ́wọ́ àbọ̀ ní jẹ́wọ́? Ó máa jẹ́wọ́ àbọ̀ ní jẹ́wọ́?
Ẹ̀yin mélòó lẹ tún kápẹ́tọ̀? Ẹ̀yin mélòó lẹ tún kápẹ́tọ̀? Ẹ̀yin mélòó?
Ó máa jẹ́wọ́ àbọ̀ ní jẹ́wọ́?
Ṣo máa jẹ́ àbò jẹ́wọ́? Ẹ́
Junior wo ló tú? Ẹ filẹ̀, ẹ filẹ̀.
ẹnu ló máa jẹ́wọ́. Ta ló tu?
Ṣé rí ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ṣe rí bó ṣe wà, ọmọ burúkú ni àti gbé wọ́ọ̀dù ni bó ṣe wà yìí. Ṣé rí látijọ́ tó ti dé bí báyìí ni ọ́ìlì ti máa ń dín. Ṣé rí bó ṣe ẹ mú dáadáa wọn lọ sí ní. Ojoojúmọ́ ó dín.
Ọjà tẹ̀yìn náà ń dín. Ta ló jí carburetor?
Ojoojúmọ́ ni
Ṣé máa jẹ́wọ́?
Ọgbà àbò gbọ̀.
Ó máa jẹ́wọ́?
Ṣó máa jẹ́ àbò jẹ́wọ́?
Ó ló máa jẹ́wọ́. Ó ló máa jẹ́wọ́.
Ó yá, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ó yá, ó yá.
Ẹ̀yin mélòó lẹ lọ tún kápẹ́tọ̀?
Má jẹ́ ó sá lọ o, má jẹ́ ó sá lọ o.
Ẹ̀yin mélòó? Ó já wèrè ni. Ẹ̀yin mélòó lẹ tún kápẹ́tọ̀? Ó yá, kúnlẹ̀ báyìí, kúnlẹ̀ báyìí, kúnlẹ̀, kúnlẹ̀. Ẹ̀yin mélòó lẹ tún kápẹ́tọ̀?
Ẹ̀yin mélòó lẹ tú carburetor? Sọ̀rọ̀, èwo ni wàhálà ìtàlá tó ń pè?
Lálẹ́ àná lọ̀gá yìí pé Sunday Jàtó. Ó pè lẹ́ẹ̀mẹ́ta mọ́dà olóhùn. Ọwọ́ lọ́bí ká tún kọ́pẹ́tọ̀ mọ́tò mi Samuel.
Ẹ wá jọ tú carburetor ẹ lálẹ́ àná àbí?
Mo tún wà lẹ́tẹ̀lẹ̀ mo tún.
Ta ló wá tú?
Mo jẹ́ pé fún mi jò ìgbé tí bá tún máa sọ. Ọwọ́ tó fún mi pé ìgbé ọ̀rọ̀ ọ̀dẹ̀ ní mi pé ó lè lọ ayọ̀ pé. Nígbà àwọn ọmọ tí ó wá dàrọ̀ ẹ̀ wá sọ pé ọbí ọbí ọmọ sọ pé àwọn ti tún kọ́pẹ́tọ̀.
Wọ́n ní wọ́n tún kápẹ́tọ̀.
Wọ́n ní wọ́n ló tú carburetor.
Kápẹ́tọ̀. Wọ́n ló tún kápẹ́tọ̀. Mo ṣàmọ̀ pé gbogbo sọ́nà ṣọ́ọ̀bù rẹ ti jí tán.
Ẹ mú bọ́ síbí. Ee, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Wọ́n ló tún kápẹ́tọ̀.
Smọ́lí, Smọ́lí, gbọ́ mú tú carburetor.
Ayé mi máa bàjẹ́. Ẹlẹgbẹ́ mi akẹ́tọ̀ wà bọ́ fún. Ẹlẹgbẹ́ mi akẹ́tọ̀ wà wọlé.
Ṣé ẹ sọ́dí? Gbogbo sọ́nà ti sún.
Àwọn ni ó tún kí ní yìí ẹlú pàṣẹ o, tó bá tún dàgbà yóò di wàhálà o.
Ọmọ pa ẹ̀ tiẹ̀ ti ta.
Ṣé wàá ló tú? Ìwọ ló tú? Ó yá.
Ẹ díẹ̀ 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 díẹ̀.
Ẹ má pààyàn bí o, ẹ má pààyàn bí tó bá ti jẹ́ pé ìyẹn ni kẹ́yà tètè gbéra yín kúrò bí o.
Ó yẹ ẹyin sórí ẹ̀. Ẹyin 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 ẹyin.
Ó rí tiẹ̀ ti bàjẹ́.
Ẹjọ́ máa Ọ̀gá mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ace! Ace!
Bẹ́ẹ̀ mọ́ ẹjọ́ ẹyẹ pariwo yá mi.
Sunday!
Sá ẹbí Jàtó sí Sunday Jàtó.
Má bọ̀ báyìí.
Tiẹ̀ ta.
Ó yá gbà.
Ọ̀gá ẹ pé Jàtó sí.
Sunday!
Sá.
Fún 20.
Ọ̀gá. Ṣé bọ́ ṣe ń sọ̀rọ̀ nìyẹn?
5, 6, 9.
Ẹ̀yin tí ń kọrin wá láìda o, àmọ́ yín o, àmọ́ yín o, àmọ́ yín àtún ìmọ̀ o.
Ọlọ́run, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ní sùúrù.
Ẹ̀yin tí ń kọrin wá láìda, gbogbo ilẹ̀ ò fà jẹ́ gbàtúngbà Paso Alábíà.
Wo mi, wo mi mẹ́rin tó fẹ́ fara jẹgba fi mí lẹ̀ jàre. Eré ìpá ìgan máa ń pọ̀ mí ìdẹ̀kí ńlá ìkí ẹ̀ ń gbà mí.
Kí ló rí, kí ló rí?
Jóná, ibo ló mú mi lọ? Ó dẹ̀ ń jẹ́ kó yẹ pé Gàjí o, màá ṣe nǹkan téèyàn kan ò ṣe fún ẹ rí lénìí, màá jẹ́ kó rí nǹkan téèyàn kan ò rí rí. Wọ́n gbà, kí ló ń ṣọ̀rẹ́ mi tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí? Ibo ló mú mi lọ? Ibo?
Gàjí, Gàjí, Gàjí o, wákàtí, ó wákàtí o.
Mò ń dẹ lóhùn. Ẹ̀yẹ méje jáde yẹ fi mí lẹ̀. Kó jọ. Kó.
Torí ẹ̀yìn ibi tí ń lọ yìí, wọ́n ṣe sùúrù.
Ẹ. Ok.
Torí nígbà tí ń ní rárá rárá tó sáfẹ́rẹ́ fún mi, wọ́n nìkan ló kù mí kù.
Oh.
Ó ti ṣe àwọn oore má lè gbàgbé fún mi gbèsè ayé mi.
Kó jàre.
Ọlọ́run wá dá mi lóhùn, àwọn ọ̀rẹ́ mi wá gbọ́n díẹ̀ sí ní lára.
Ẹ.
Lára díẹ̀ tí wọ́n gbọ̀n sí ní lára, mo á rò pé ah lálẹ́ yìí sáré wọ kọ́nà kó ṣàlùwàlá kó jẹ kó mu kó tún dì lọlé o tún lè gbé tékèwé lọ.
Ẹ. Lálẹ́ yìí náà.
Lálẹ́ yìí.
Ilé ìtawà wọn bá rí bẹ́ẹ̀ ni pé ọ̀tún wa wò sinimá ọ̀fẹ́.
Ẹ ah! Ọ̀rẹ́ mi, ṣé ìwọ nǹkan tó ń ṣe yìí, mo máa ń rí ní ìpè bí ìgbà tẹ́ pé o máa ń fẹ́ fore sú mi ṣe ni o.
Lọ́nà wo?
What are friends for? What are friends for?
Ẹlòmí ò mọ̀.
Tí bá ní lọ́tì máa ṣe fẹ́, tá mo fẹ́ ṣe é fún?
Ẹlòmí ò mọ̀.
Mi ń láìkẹ́ o, but nígbà tó ní máa jẹ máa mu, kó má dàbí ìgbà tẹ́ pé mò ń bínú àbí jẹ́ ń lọ jẹ́.
Ò lè bínú.
Torí ibi tó ti wá sọ̀rọ̀ tó tún tó fẹ́ jọ mí lójú, ó ló fẹ́ gbé mi lọ sinimá, mọ̀ ká máa tún wo fíìmù after tí n bá jẹ tán.
Tó amalgamate. Bẹ́ẹ̀ ni, ó wò sinimá.
Torí fíìmù kan wà, ó ti ń gbọ̀n mí nú látọjọ́ ìbọ̀ time tí mi ò ní ní ò jẹ́ kí n lọ wo ìyẹn dẹ̀ rà máa wò, Light in the Darkness.
Kí ni? Ṣé àwọn èèyàn ti ń wò ní ìlú wa?
Ah!
Wọ́n ti ń wò.
Bàbá movie ni.
Bàbá eré ni.
Ah!
Wò ó ṣe má tàn.
Ẹ
Light àti dark tọ̀sán.
ẹ
Ó jọ bíi pé kéèyàn tan ìmọ́lẹ̀ sínú.
sínú òkùnkùn ẹ rà.
Wò wàá wá rí iná nínú òkùnkùn.
Irọ́ ni o. Oh, stop, stop.
Wàá rí iná nínú òkùnkùn.
I hate all these things. Ọ̀rẹ́ mò ń bọ̀.
Pẹ̀lú ara gbádùn ara rẹ̀.
Àbí?
Ǹjẹ́ o lè rí? Wọ́n lọ́rọ̀ lọ́rọ̀ rà. Jẹun jẹwé.
Mo fara balẹ̀ gan ni. Ọ̀ ẹ̀lú ìyàwó ẹ̀, òrojú ẹ̀, kó o jàre. Ibo ló wà? Ó ti wà níbi iṣẹ́. Ah, àìrọ̀ má ṣe bẹ́ẹ̀ yẹn, táìmù ti lọ, ẹ̀gbọ́n ló fẹ́ délé kò dáná òun. Má máa pẹ́ náà òun. Òun páàkì lọ́wọ́. Ah, ok, kò sí wàhálà. Ṣé mi? Ọ̀ èmi náà máa wà níbì kan máa ní tráfíkì ló ń kàn dá mi dúró díẹ̀ tí bá ti kó mi ń sìn. Ilé mò ń bọ̀ straight. Ẹ̀ nà ìyá ìyá. Ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ̀yin obìnrin ẹ ti bẹ̀rẹ̀. Gbẹ́nu lọ. Tẹ bá ti fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn náà lẹ́wọ̀n máa sọ I love you, I love you baby, I miss you. Lẹ́nu ìgbà wo sígbà wájọ kó lé láàárọ̀ yìí ni ó ti ń di miss mi. Ó dáa kí ọ, ó dáa kọkùnrin wà responsible.
Ó dà gan gan.
O ṣe my dear, I miss you too. I miss you too. Àìrọ̀rọ̀ má ro àmàlà, má ro àmàlà. Sẹ̀mó ni kò bá mi rò ẹ̀ nà.
Wà bẹ̀rẹ̀.
Jẹ́ kó bẹ́lẹ́. No, mi ò fẹ́ fọ ewédú ni kò lò, ewédú ẹ̀ nà.
Wọ́n á yí lẹ́gùsí.
Irú Abẹ́òkúta mo dẹ̀ fẹ́.
Àbí mi fẹ́.
Irú Abẹ́òkúta. O ṣe my dear. Irú ọ̀hún ó lè fún mi lẹ́jà ẹja kúrúkà. Gbẹ́nu lọ, gbẹ́nu lọ. I love you to be. I love you my babe, I love you, I love you. Wo kúrò tí n bá délé iná máa mú ẹ. Ó kéré, ó kéré, kí làwọn fúnra wa fún? Ẹ nà, kí ni mo jọ́pọ̀ ẹ fún? What are my husband for you for?
Àbí?
Kúrò ìjàre, get out. All right babe, I love you, I love you too. Ah,
Ìyá sí nínú. Alálùbáríkà obìnrin.
ẹ̀mí mi ni.
Alálùbáríkà obìnrin.
Sórí bó ṣe wà yìí, tó bá lóun jáde báyìí, bí ìgbà tán yọ ẹ̀mí mi, ẹ̀mí mi wá sọ pé òun jáde lọ, èmi àwa wà ní kúrò.
Obìnrin náà fi ń ṣàdúrà fóbìnrin ni.
Ọmọ rèé, ọmọ ni.
Obìnrin ni. Ọ̀rà.
Ah,
Màtàn. Ìyá sí mi.
ẹ̀ nà.
Obìnrin bíi Lima ni.
Ah, ah, ó dájú lọ.
Obìnrin o. Ju Lima lọ.
Ah, alẹ́ jíbó ju ẹ̀mí.
Irọ́ ni. Wọ́n mọ̀ wọ́n mọ̀ wọ́n mọ̀ wọ́n mọ̀ wọ́n mọ̀ wọ́n wọ́n mọ̀ dákun káàkiri wà yàn nínú sáà ṣe fàájì.
Ah, ok, má bẹ̀rẹ̀ kò sí wàhálà.
Ó tó wákàtí mélòó tá a ti bẹ̀rẹ̀ fàájì.
Táwa ń bí. Mi ti yọ, kí ni mo wá mu? Èyí mélòó mo sì mú ẹyọkan tí ẹ bá ẹyọkan tí mo sì mú rè.
Ẹ gàjí ilé àti tó méje.
Ẹ nà, tí mo ti mu.
Wọ́n ti kó ike mẹ́rin lọ tọ̀dọ̀ mìíràn.
Bọ̀ tí n bá kà dáadáa, tí mo fọ̀ tẹ̀sí àbí mo yọ̀ tẹ̀kù, á ti tọ́ wákàtí kan.
Wákàtí kan.
1 hour.
Rà nínú wákàtí kan tá a wá ti lò ń bí wọn kó wá jẹ́ pé ọ wà pẹ̀lú obìnrin nínú yàrá ó kéré òkéré ó ṣètò ọmọ mélòó láàrin wákàtí kan.
Ọ̀rẹ́ mi, come again because ibi tó gbọ́rọ̀ lọ yóò jọ èmi lójú o.
Ìbéèrè mi ni pé ẹ wà ń yàrá pẹ̀lú mi, wà á lu wákàtí kan pẹ̀lú ẹ̀, ẹ wá ń jìnnà yẹn wà lórí pápá, ẹ̀yin ti sáré kúlẹ̀ǹjẹ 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 kúlẹ̀ǹjẹ, ó sì ṣètò ọmọ mélòó.
Ah! Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tó sọ yìí ó lágbára o. Kọ́nà má jẹ́ ká rí ogun ìdákọ́lẹ̀ àbí jẹ̀dí.
Ìbá mi.
Tí ò bá sáwọn méjèèjì yẹn pé ọmọ yẹn kàn wá mọ̀ọ́mọ̀ ó gbé mi wá sínú yàrá ó wá fẹ́ réèpù mi yóò wù mí láti inú.
Látọkàn.
Ti ṣe tẹ́ mẹ́rin.
Yẹ́
Nínà.
Yóò pa á.
Pàjẹ́ ò wá.
Yẹ́ yóò pa ni.
Lọ́nà wo bọ̀tájé bá wá pé ajé kan lọ ṣe mistake gbára mi kọjá, màá ṣe tó ẹ̀mẹ́fà.
Yóò ní jẹjẹjẹjẹ fẹ́ pa ni. Ó fẹ́ pa ni.
Irọ́ pípa kan. Ó mọ̀ fáwọn obìnrin táwọn odò ni wọ́n. Wàá ṣá wọn ṣá wọn, wọn ò ní nípa.
Wo bọ́ sáwọn sáwọn wo bí wo bí.
Ìyá síbi.
Ilé ọmọ o.
Ọ̀rẹ́ Ọ̀rẹ́.
Ó mú mi. Ó mú mi gàmí.
Ìyá síbi.
Nwo.
Mo pè é sìn. Ó lóun wà níbi iṣẹ́.
Agbo rẹ̀ nù.
Ó dẹ̀ ló fẹ́ bá mi ru àmàlà. Ọ̀rẹ́.
Kò tí ì sàmàlà gàgbà.
Wà ní bá ru àmàlà. Bá mi ro sẹ̀mó. Kò jẹ́ kó soft díẹ̀.
Ọ̀yà, eré ìgbìmọ̀ ló pẹ̀lú ẹ̀yìn.
Ṣé kò sí sẹ́mo lè tó wá ra sẹ̀mó ń bí ni?
Mo fẹ́ lọ ro sẹ̀mú yẹn náà sí.
Ayé obìnrin ò máa ní da ọ̀rẹ́ o. Tó bá ń gbọ́ pàràpàrà, ayé obìnrin ló ń ta òjò kọ́. Ó sọ fún mi, olówó àbí iṣẹ́. Kí ni ó wá ṣe mí? Ṣé ó wá rà?
Ẹ̀rọ kò wá ra nǹkan kan. Ẹ̀yìn ìgbà tí òrìṣẹ́ mú wá, ó wá gbé bọ̀dá gígùn yìí wá.
Orú mú mi.
Gbẹ́dọ̀ kó lè wá pàǹdò òun, kó pàǹdò òun, kó pàǹdò òun, kó pàǹdò òun.
Tó fẹ́ rìnrìn òsì. Ó fẹ́ rìnrìn ìrìn tó ní jèrè. Ó wá rí èèyàn kankan gbé. Ṣé mi nà ẹ́ tó ní? Mo nà án gan-an.
Ẹ̀gbọ́n yìí ó nà ju ọ̀rọ̀.
Kò ṣe rere láyé mi.
Ìyàwó ń babaláwo.
Nígbà tó wá fẹ́ gbé èèyàn, Mr. Giraffe ni wọ́n gbé. Kí náà fẹ́ ṣe fún ẹ?
Mi ò mọ̀ kó ti máa rí sẹ́ ẹ̀.
Bọ̀dá kò fẹ́ dáa fún yín ni. Ẹlẹ́mọ̀ pé ó ti má rì. Nígbà tẹ́yìn ń lọ ní express, ẹ kọlu anything ni.
Àtọ̀.
Òun fojú lásán sí ẹ̀.
Ọ̀rẹ́ mi, iná jó mi yé.
Ó ti mú kinní ni. Ṣe sùúrù iná àyà ni, iná àyà lójó, iná àyà ni.
Ọ̀rẹ́ iná.
Ẹ Mr. Man, ẹ kò ṣe pé ẹ̀yin ò lè dájẹ́. Ẹ̀yin in case ẹ fún mi ní àzá yìí máa ṣọwọ́ fún yín.
Ó tún ní kí n sẹ́ndì àṣà.
Iná àyà ni sẹ́, iná àyà ni, hazard ni, hazard ni, hazard ni.
Ó ní àṣà, àṣà kí ló ayé yóò.
Wá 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 ẹ mọ́mọ́ mọ́mọ́ yẹ mọ́mọ́ mọ́mọ́ mọ́jọ́lọ́ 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 òun rẹ̀ ara bí mo ṣe wá ń rò òun rẹ̀ mọ́jọ́lọ́ mọ́jọ́lọ́ òun rẹ̀ mọ́jọ́lọ́ mọ́fún mi yẹ gbé fún mi gbé fún mi ọ mọ́mọ́ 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 yé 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 mọ́mọ́ yé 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 yé.
Ah, mommy, babe.
Yes, love.
Ó sọ fún mi pé mọ́mì ti dé.
Bó ṣe ń wọlé náà rèé o, mo ní kí n tiẹ̀ kọ́ fún wọn lómi náà kọ́ fi step down. Ẹ gbà wá.
Ó ṣe ìyàwó mi wà lálùbárí.
Àmín, àmín.
Ẹniọlá.
Báwo ni trip yẹn?
Alhamdulilayi. Àgbo yẹn ni mo ti gbé wá fún ẹ.
Ẹ wọ̀ yọ.
Bàbá mi, báwo ni?
Ẹ wọ̀.
Ọlọ́run á dùn wá nú.
Àmín o.
Àgbo abíwẹ́rẹ́ ni mo gbé wá fún ẹ. Lílò ẹ̀ ò dẹ̀ ṣòro rárá rárá. Wàá lò láàárọ̀, wàá lò lálẹ́.
Okay.
Lágbára Ọlọ́run, a máa gbé sí ayọ̀ lórí ilé.
Àmín, àmín.
Ẹ wò. Gbogbo ilé ìtẹ̀ ń kó kiri yóò ní ìdí. Ó sọ fún yín severally. Ah, ẹ jẹ́ ká face ẹ̀ medically. Ayé ti lajú ju ká ṣe máa kágbo abíwẹ́rẹ́ àti àbíbí pẹ̀lú pa ìkiri. Ẹ wo, ẹ jẹ́ ká papọ̀ pọ̀ sọ́dọ̀ lẹ́ fàgbo abíwẹ́rẹ́ lẹ̀. Ah, wẹ́rẹ́ náà la máa bí tẹ́lẹ̀. Gbogbo àwọn gidi ẹ̀ ṣe yìí ò kò lọ́mọ.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má dá lóhùn o. Ṣe rí àgbo tẹ́ gbé wá yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ní pé kí n lò ni màá lò. Àtẹ̀yìntẹ́ ti gbé wá tẹ́lẹ̀ náà, gbogbo ẹ̀ ní lílò fún iṣẹ́ tí gbọ́n mà. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó bá mi lára mu lágbára Ọlọ́run.
Ìwọ náà gbọ́n tó sọ tẹ́lẹ̀. Èyí tó kó wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó ti lò. Gbogbo lílò tó lò ṣáà kókó ẹ̀. Ó kọ ṣáà ń mú kinní ìkiri ni. Èmi ò rí sí gbogbo tó mú yín o. Ẹ fi gbogbo ọlá alágbo sílẹ̀. Ìyanu àṣẹlẹ̀ ìgbàgbọ́ tèmi nìyẹn. Ẹni kó máa lò kan kó máa mú kan kó máa.
Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe? Báwo ṣe jẹ́ ká fi ìgbàgbọ́ wa sọ́dọ̀ Ọlọ́run?
Àbí?
Mo ti gbọ́ yín.
Kọ́lọ́run kó dùn wá nú lórí eléyìí tí mo gbé wá yìí.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run á dẹ̀ finú ṣoyún á fẹ̀yìn gbọ́mọ.
Àmín, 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 àmín.
Mo ti gbọ́ yín. Máa lo àfihàn. Wàá lò.
Ẹ wò, mọ́mì, ẹ má dá lóhùn. Ẹ má dá Bíọ́dún lóhùn. Ẹ má wọrí, èmi á lo ilé. Ọlọ́run á dẹ̀ jẹ́ ó bá mi.
Wàá lò, wàá lò bó ṣe lo last time náà nìyẹn. Tó bẹ̀rẹ̀ sí ní lọ́nú mọ́lẹ̀ kiri. Èmi gan mọ tójú mi nítorí kò jẹ́ kí èmi náà sùn. Eléyìí tó gbà tó bá ti lò tó bá ti ń di anything, má jẹ́ kí n gbọ́ baby I am gay. Don't má jí mi o, on your own no wa o.
Babe. Ah.
Lágbára Ọlọ́run, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. Má dá ló ìyàwó mi, máa dunnú lórí eléyìí.
Àmín, àmín, nǹkan tó tẹ̀lé.
Torí mo sọ social ló máa làgbo. Ìdí ò bá sísẹ́mù ẹmu tó ń lò kiri tó ní kiri.
Àmín, àmín.
Wàá mú tó ń sọ abẹ́sí ní ròdì.
Mọ́mì, kí lẹ máa jẹun? Kí n bá yín ṣe?
Mo wà okay for now.
Ẹ ṣe máa lẹ̀ wà òkè.
Àwọn
Ẹ lè wà òkè ò ní ilé wa. Ẹ lè wà òkè. Ṣé kí n bá yín ṣe àmàlà bí ráìsì? Ẹ mo ń bọ̀.
wà níjọ́ ni ara lé ńkọ́.
Ẹ pẹ̀lẹ́. Ojú yìí pẹpẹ o. Jẹ́ ká máa ẹ̀sọ́ ẹ̀yin gan ẹ lọ abíwẹ́rẹ́ kí dáàdì tún.
Èyí ṣé mo wá lówó káàdì báyìí?
Yeah. Young boy, how are you?
Fine, sir.
Báwo?
Ẹ jẹ́ iná ẹ jẹ́ sà. Èmi mò ń pè yín lórí fóònù. Fóònù tẹ́ fi sọ pé ẹ ti fẹ́ délé.
Oh, sorry, sorry, sorry. Pardon my manners, má bínú pé mi bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn. Ṣé kò sí?
Kò sí kankan, ọ̀rọ̀ kékeré kan fẹ́ bá yín sọ.
Okay. Ṣé kí n wọlé kí n change?
Rárá rárá, ẹ má wọrí ẹ sọ.
All right, all right.
Orúkọ mi ni Sunday Jàǹtó. Ẹ rántí mọ́tò yìí?
Oh, ọmọ mechanic yẹn àbí? Oh, now I remember you. How are you?
Fine.
Ṣé kò sí?
Ah, kó má bàa sí ni o.
Okay.
Ṣebí ìyàwó ọlọ́pupa yẹn?
Yes, èmi àti ìyàwó máa wá ṣọ́ọ̀bù yín several times, ẹgbẹ́ máa gbé mọ́tò ẹ̀ wá sọ́fíìsì yín.
Ìyàwó yín. Ó dàgbọ́n àwọn àtọ́gá mi ń rò pọ̀ bóyá wọ́n gbé nǹkan bí.
Stop that rubbish! What do you know about one rúpọ̀ one taking at your age?
Okay.
What nonsense is that?
Ah, mo jọ mọ́ kéré o. Ó ní táìmù kan tí ìyàwó yín máa ń wá. Tí ẹ̀yin bá dẹ̀ ti wá báyìí, bí kọ́gá mi rán mi lọ sí Kútù Méjì. Kí wọ́n yẹ kí lọ tébù wọ̀tà lásán tó ń tà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù wa. Kọ́ yẹ kí lọ rà wá ní ilé wa. Ilé wa dẹ̀ sí ṣọ́ọ̀bù wa báyìí. Máa lọ 2 hours tí ń bá rìn.
Oh,
Ó jí gan.
okay.
Ó wá di ọjọ́ kan. Ó wá rán mi ní tébù wọ̀tà ìgbà tí àwọn yín dé. Wọ́n yẹ pé ọ̀gbẹ́ni Sunday Jàǹtó gbé rà ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù wa nìyẹn.
Oh, that's smart of him.
Ìgbà tí wọ́n á ra ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù wa, mi fẹ́ wọlé ní ẹ̀ mọ́ ẹ̀ pé kí ṣeré díẹ̀ ta kí n tó wọlé. Èmi kọ́ ẹ pé ah, Sunday ò dẹ̀ wọlé náà. Mi wọlé nìyẹn. Mo ń gbọ́ ouch, mo ń gbọ́ ouch, mo ń gbọ́ ouch, mo ń gbọ́
You said? Stand there! Stand there, stand there. Orí ẹ bàjẹ́ ni, are you mad? At your age, you wan gbọ́ ouch, wish. Kí ló mọ̀ tó jẹ́ ouch, wish?
ara. Nígbà tí mo lọ, mo ń gbọ́ ouch, mo ń gbọ́ ouch, mo ń gbọ́ ouch.
Ṣé ọ̀gá ẹ ló ń ṣe ouch ni àbíyàwó mi ló ń ṣe ouch?
Ìyẹn ni wàá yé mi. Nígbà tí màá lọ yọjú lójú wíńdò, nígbà tí màá rí, mo ní ẹ jọ̀ọ́, wọ́n gbé bóyá ìyàwó ṣe pẹ́sọ̀, ọlọ́lọ́kè, ọlọ́lẹ̀, ọlọ́kè, ọlọ́lẹ̀, ọlọ́kè, ọlọ́lẹ̀, ọlọ́kè.
Okay. I said, are you normal? Ìyàwó tèmi ń lọ sókè, ó ń lọ sílẹ̀.
No, èmi ò gbé ìbò dáadáa o. Ọkọ̀ yìí báyìí, wọ́n padà. Nígbà tí wọ́n mọ̀ ọ́ dáadáa, mo rí pé ọ̀rọ̀ tó mi ọkọ̀ tó borí. Ọwọ́ kò yẹ yín.
Ṣèbí workshop yìí ni àbí? Má lọ, má lọ.
Owó káàdì tí mo fi pè yín.
Ouch! Má yìnbọn fún ẹ. Are you mad?
Owó ẹ jẹ́ mú pépà.
Oh,
Báwo lọmọ ẹ ṣe mọ̀? Báwo lọmọ ẹ ṣe mọ̀? Báwo lọmọ ẹ ṣe mọ̀? Best ìyàwó mi, cowgirl ni. She always drive me.
Sunday Jàtó. Sunday. Sunday Jàtó. Sunday. Sunday Jàtó. Sunday. Kẹlẹmẹlẹ kẹlẹmẹlẹ. Hey. Sunday Jàtó. Sunday. Sunday Jàtó. Sunday.
Omi pé ibi báyìí ló wà.
Sunday Jàtó.
Ibẹ̀ mo fẹ́
Asọ̀rọ̀ sọ bótò.
No, that's don't do that again.
Àlàyé, ṣo sọ pé bọ̀bọ́ yóò máa mú wa rìnrìn wèrè o?
Asọ̀rọ̀ sọ bótò.
Ṣé o mọ̀ pé àti ọgbà mechanic ló ti mú wa wá bí?
Gbogbo ohun tójú bá rí ṣóun lẹ́nu rẹ̀ fẹ́ sọ.
Irọ́ kò lè ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ ayé ẹ̀ bàjẹ́ ni ẹ̀. O ti fi tí ara ẹ gbọ́. O ṣọ́ pé báyìí ló wà.
Sunday Jàtó àfọ̀rọ̀ dá lérú.
èmi Sunday Jàǹtó, èmi Sunday Jàǹtó gba àdúgbò yìí ni màá máa parọ́. Ọ̀rọ̀ mélòó ń fẹ́ sọ tí mo fẹ́ parọ́.
Lọ́kọ̀lẹ̀kùn.
Ọ̀gá! Bọ̀dá Núrù!
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo àwọn kọ́sọ́mà ni ó ń bèrè yín o.
Ẹ lọ àtẹ̀sùn ọjà rẹ̀ mi bí sí.
Èmi ò dá olówó wọn pè gangan làwọn fẹ́ rí.
Ooo small tí bá ta ìmọ̀ bẹ̀ yẹn màá fi lù ẹ́ pa jù lọ àtẹ̀sí wọn.
Ok, kọ́sọ́mà ni ó gbówó wá o, kó máa lọ àbí. Ọ̀nà táwọn lọ gbówó ọkọ̀ owó yẹn máa lọ.
Wá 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 nísùrù ó yà wẹ̀rẹ̀ ni.
Ní sùúrù.
Ṣé mo ní kó máa kówó lọ ni?
Ọ̀pọ̀ ni pé kẹ́ padà wá.
Dúró dúró dúró, mò ń bọ̀, mò ń bọ̀, mo ti ṣe tán, mo ti ṣe tán, mo ti ṣe tán.
Mẹ́rin padà, ok, kí ṣé wọ́n padà wá lẹ́tà ní àbíkọ́ máa wá.
Ìrà dúró sẹ́, mo ti ṣe tán.
Ok, ọkọ ẹ dúró.
Má lọ náà. Ó ṣàmọ̀ pé torí owó kan ni mo ṣe fẹ́ o. Torí ọkùnrin tó kọ̀ ga, tó kọ̀ useless, ó kọ̀ nẹ́jìn ni kò ṣiṣẹ́ rárá.
Bébí mi, ṣe sùúrù, sórí owó yẹn òun ló máa tún fún mi ní jíjà, òun ló máa fún mi lẹ́nàjì.
I don't need it, mi ò fowó náà.
No, ó máa kọ̀ fún mi, jẹ́ kí n sáré gbà kọ́, Gbà mú bọ̀ jọ.
Ìwọ! Ọ̀gá lóru.
Ọ̀gá.
Ìwọ lóru. Ìwọ wọ́n yọ bá ìyàwó mi. Ìwọ wọ́n bá yàwó mi.
Kí ni pọ́ìntà méjèèjì náà tí bá yín kọ́ àti ṣé fọ́nù kan àbí kí n bá yín jọ̀ tiẹ̀ sílẹ̀?
Wọ́n ní pọ́ìntà ò ṣiṣẹ́.
Mo ti máa ń ní fọ́ọ̀tì, mo máa fẹ́ bá wọn jọ́ọ̀tì àwọn pàtì yẹn bẹ̀. Ọ̀gá! Ọ̀gá ìjọ! Ọ̀gá ìjọ! Ọ̀gá! Ọ̀gá! Ọ̀gá!
Come on. Come here. Are you mad? Come here. Come here. Come here. What do you want? Point at òṣìṣẹ́. Come here.
Ó ti ṣiṣẹ́.
Ó ti ṣiṣẹ́. Fine. Come here. Tí bá ṣàtúnṣe wàá máa gbẹ́sẹ̀ tó bá gbẹ́sẹ̀ kan náà méjì, àbáyé ẹ jẹ́. Let's go, let's go, let's go, let's go, let's go, let's go. Yeah,
Yeah! Yeah! Yeah!
Sábà.
Yeah!
Dúró, wait, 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 wait. Ayé bàbá jẹ́ mi. Ayé bàbá.
Yeah! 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 Sunday, ọtí ká ṣe tán o. Yeah!
Yóò fà sí mi lójú.
Yeah!
Ẹjọ́ wò pa, ẹjọ́ wò pa, ẹjọ́ wò pa, ẹ tó bá dìde, tó bá dìde.
Yeah!
Ẹsùn.
Wo tó bá farabalẹ̀ tí ń bá ẹ lù ọ́ débi pé oúnjẹ jóná, ó dáná o. Ilé bàbá rẹ̀ lọ́la 63 ìyẹn ìwọ àti tani.
Ó máa jáde.
Kíni kíni. O lè rí mú tọ̀ iwájú ọpọ́n gbọ́ olùmúlọ̀tún olùmọ̀ọ́sìn bí n ti mú ní kí sísì ó wá lọ́nà méjì ìpara.
Mo mú. Mo mú. Mo mú. Mo jáde.
Náà.
Lájà! Lájà ní kọ̀bọ̀kọ̀bọ̀! Lájà! Ó ṣe o, mo níṣẹ́ owó ẹ̀jẹ̀. Lájà, ṣé mo pọ́ sí ọkọ mi lọ sẹ́wọ̀n? Àbọ̀ mọ̀? Kí ló yẹ lẹ́nu ẹ̀?
Ọlọ́run fọ̀rùn kẹ lẹ́wọ̀n tó lọ o.
Lájà, ṣé kò tó ṣe fún mi yìí? Èmi àti ẹ, ìjẹ́ ìṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Sórí, ibi tí ẹ ti bàjẹ́, ó sọ bí tó pọ̀ sọ lójijì. Mi ò lọ́kọ, mo wá jókòó sí mò ń ta nílò olórí burúkú pẹ̀lú ìyàwó ẹ̀. Ṣe pé kọ́mọkọ́mọ àbí kí ló ń pè tó rojọ́ káàkiri? Gbogbo tó bá ṣojú ẹ bẹ́ẹ̀ òun ló sọ. Àsọmọ ẹ ló ti sọ yìí o. Ìwọ gbogbo fún ilé ayé ò ní gbé ní ìrọ̀rùn, mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ẹ jókòó síbi kí bá bá wọn sọ̀rọ̀. Ṣé ibi tọkọ mi lòun náà lọ láìpẹ́ o?
Ẹ dákun dákun dódódódó.
Òun lọ bẹ̀ láìpẹ́, mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Dódódó tó ń pariwo fojere. Ah, èmi tó jẹjẹ ń sọ̀rọ̀. Dákun, ìyẹn àlè mọ́kọ ẹ̀ lára. Ẹlẹ́ni tó ti lọ́kọ́ ńlé wáyé àlè mọ́kọ ẹ̀ lára. Lèmi wá wò pé ah, tí ó bá fi lè ṣe báyìí tó bá gbọ́ ọmọ àlè lọ sọ́dọ̀ ọkọ ẹ̀, ọmọ ogun ọkọ pa ni. N bá sọ fọ́kọ ẹ̀, ṣé wàá lọ́wọ́ mẹ́rin? Lèmi bá ní ó da. Gẹ́gẹ́ ní fídíò ìròyìn ọ̀tá àmójúbà, n bá mọ́kọ báyìí, lọ́ bá kára wọn. Ibi tí wọ́n ti kára wọn báyìí, lọ́kọ́ bá bẹ̀rẹ̀ kírakíra ìgbà ọmọ yahoo làlè bó ti kú sọkọ lọ́rùn nù. Ó wá dé rọ̀ wọ́n, elémi ó lọ bí tọkọ òun lọ. Ṣé èmi lè lọ bẹ̀ ni? Ṣé èmi ń ṣèṣekúṣe àbí mi ń yálè ni?
Lájà lè tó ṣe yìí. Lájà, wọlé ìwà kúkú òjijì. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Láì ẹ wẹ́wẹ́ jọ gẹ́gẹ́ gbogbo ẹ̀sẹ̀ ẹ̀ lè mọ́ sọ̀rọ̀ mi. Lájà láìpẹ́ wọ omi tọkọ mi lòún lọ mi, mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Òkè òkè wàá rí mo lórí burúkú.
Bí ewúrẹ́ bá bojú ẹ̀yìn yóò bèpè fẹ́lẹ́pẹ̀ ni, bó o ti ń sọ yẹn báyìí yóò jẹ́ tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o, òun kú láìpẹ́, ìwọ ló sọ bẹ́ẹ̀ o.
Ọ̀sẹ̀ tó kú ẹ ló ṣí olóyè burúkú.
Wo bó ti ń lọ òun àgbákò ló kó ìwọ fúnra lára ẹ̀ òun lọ kú nù o. Olórí burúkú, ẹwọ nídìí tàbí ìdí rè ìdí ló gan bí ìdí wèrè olórí burúkú wèdí òtì wèdí èsì tí wèrè ń yí káàkiri. Ṣé n tí mo ṣe ọ̀dà?
Ṣé òfin ṣépè fún yín ni?
Lọ́nà wo?
Ó ti jẹ́ gbogbo nǹkan tójú yín bá rí báyìí lè máa sọ. Ìyín tójú yín gan orí ẹ̀ ń sọ. Ìgbà tẹ́tí pa ọkọ ẹ̀ báyìí tẹ́tí kó sí wàhálà, ó ń gbé gbogbo èpè, ó ń ṣẹlẹ̀ yín lórí. Ẹ ẹ̀ẹ́dẹ̀ tún sọ ẹ̀ kàpẹ̀ lálẹ́ kí n ti yín.
Èpè lè má gbọ̀nrín, èmi mo sọ bẹ́ẹ̀ fún èpè rẹ̀ ò lè mú mi.
Ẹgbẹ́ lórí burúkú sọ̀hún. Tó bá délé ń sìn, Ní foríko adé ń bá yín sọ lójoojúmọ́, ẹlẹ́mìí gbọ́, ẹ̀yin àgbàyà játíjátí, ẹ ṣojú dúdú bí ojú olórí burúkú olóṣì. Ẹ bá ti dá wàhálà lẹ́sìn ní ayé ara yín kẹ́ máa rán.
Dáadáa pọ̀ o. Eléyìí bí ìgbà tó ń pọnmi sí láìlọ́n yìí. Kí ló fi yàtọ̀ síra wọn? Wèrè onídìí tàpíókà, eléyìí bí ìgbà tó ń pọnmi sí láìlọ́n di tiẹ̀ ní ẹwu ẹwu tí mo gbélé, ẹwu lórí burúkú kejì tí mo gbélé. Ó dà, ṣé ọ̀rọ̀ wà nù kéèyàn oró òdòdó ọ̀rọ̀ ńlẹ̀ kó sọ? Ṣé ó bá dì? Bíbélì ní pé tá a bá rò òótọ́ ọ̀rọ̀ ká sọ, àlùkò náà fìdí ẹ̀ múlẹ̀. Kí ló wá dé? Tẹ́ ní mi lára, Ọlọ́run ó ní ọlá bó ti lọ yẹn. Wèrè tó wọnú lé náà, Ọlọ́run á ní ìwọ náà lára part two one and two lọ́lọ́run bá ń fi gbà ní lára. Olórí burúkú tó ń jẹ bá jóná okú o, ó ń lọ lé ìyá ẹ ní o, ó lọ sí.
Lè mú. Má jẹ́.
Ẹ wá, ẹ dúró báyìí, ẹ bàbá jáde. Ẹ dúró, kí ló ṣẹlẹ̀? Ẹ lé ọmọ wálé, ẹ dẹ̀ bá mi ń tàbá, ẹ tún sagídí sọ ẹ kẹ ẹ fẹ́ nà mọ́ mi lára ni. Kí ló bá ṣe fún yín?
Kí n tún ni.
Èmi ní kí n tún. Àwọn ilé ọmọ ẹlẹ́kọ̀ọ́ o, ẹ sì sáré bọ̀ ogun ojú.
Ẹ pé bọ́tà kẹ́ tẹ bá fẹ́ mọ̀ nǹkan tó ṣe é pọmọ yín bọ́tà.
Kí n pọmọ bọ́ta. Ogun ojú kú nílé yìí ọ̀dà Sunday. Wọ́n bọ̀ Bọ́bí.
Ṣé tí bá mú ẹ bẹ̀ yẹn?
Máa Bọ́bí. Tani ọ̀nà? Bọ́tà bọ́tà.
Ọmọ òṣì, ọmọ játijàti.
Ẹ mọ̀ ìgbà ṣẹ́dúró sádùúgbò lẹ́yìn náà sì ń gbé. Sunday, bọ́báyì bọ́báyì bọ́báyì.
Bámi.
Mọ̀ nà mọ́ fún mi o, ọ̀fẹ́ mọ̀ nà mọ́ mi láàánú. Mo ní ọ bọ́báyì. Kí ló ṣe? Ọ̀yá ẹ̀sùn tó ṣe.
Ẹ bèrè lọ́wọ́ ẹ̀.
Sunday, kí ló ṣe tí àwọn rọ́bọ̀tì méjì fi ń lé ọbọ̀?
Ẹ bèrè lọ́wọ́ wọn, ẹ gbọ́ kí ni mo yẹ kí dájú lè.
Kò ní tí wọ́n ṣe fún wọn ni.
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́.
Kí ló ṣe fún wọn?
Bá mi, ẹ máa gbọ́. Ẹ mọ̀ pé ilé ayé ti le.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń jíyàn gbé.
Òótọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè máa rí wọn tọ́kọ̀ máa ń ṣòṣì níta gbangba. Ọmọ àtọ́tẹ̀ ẹjọ́ ẹlẹ́jọ́ ló máa rò. Mo lè gbé ìdánwò ṣòṣì yìí o. Kí wọ́n wọ́n ṣe bodyguard mi. Ń gbé chẹ́ńjì tí n bá ní ẹ bá fún mi. Wọ́n máa fún ẹ. Ẹwẹ́ lè tí ó dàbí kórópọ̀ máa ń jẹ àyè.
Ìyẹn èmi náà.
Àti tírélà.
Àbí ọmọbìnrin tó bá lè máa lé bàtà lẹ́nu o.
Àbẹ̀rẹ̀ Ọlọ́run. Bàtà bí wọ́n tẹ̀ tán.
Ẹgbẹ́ tí irú tírélà yìí àti kórópọ̀ máa ń jà. Táwọn méjì parapọ̀ táwọn lè máa gáàdì. Ẹgbẹ́ tí mo ní ní safety.
Of course, ẹ mo rí, ẹ mo rí ọmọ ilé fún yín ṣe reject ẹ ọfà ló fún yín. Àwọn èèyàn kan wọ́n ń ka application káàkiri tí wọ́n tún fowó bribe àwọn èèyàn, wọ́n fún wọn ṣẹ́ sẹ́yìn kéré kẹ́sì bodyguard fún ni.
Bẹ́ẹ̀ni.
Káwọn máa ṣe báńsà fóun. Ọmọ kékeré bá iṣẹ́ tí ríbi tó àgbàlagbà tí tó ti ń ṣerú ọmọdé, ọmọdé ló máa ń ṣerú àgbàlagbà, bó dẹ̀ ṣe wà yóò máa ṣerú kù. Ṣé tí bá pàdé ẹ̀ títì?
Ẹ wá ṣe bodyguard, ẹ wá ṣe bámi.
Ọmọbìnrin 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 wo bí dáadáa mi gbádùn tí n bá gbé gbàrà fún ọ wà méjèèjì tí o ọ wà tí
Èmi gan máa wólù yín.
Adé yìí
o.
Máa wólù yín.
ọwọ́ yín ló túká.
Bámi o.
Kò burú, ẹ o tó ìwọ dákẹ́ ọ̀dà kò burú ní sùúrù. Tí ìwọ bá ṣe báńsà kí ló fẹ́ máa ṣe? Sọ fẹ́ máa ta gàrí àbọ̀ fẹ́ máa ta ráìsì?
Àbí?
Ìyẹn ṣe wá kàn yín.
Báńsà báńsà lọ.
Kàn bàbá àtọmọ yín.
Ẹ̀yin ò béèrè nọ́mbà mi títì rí.
Ah, èmi?
Ẹ béèrè nọ́mbà mi títì rí. Yes.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Bámi.
Ah, kì í ṣe èmi. Èmi tí mo máa ń ṣàdúrà lójoojúmọ́ pé ẹrù wúwo kọ́lọ́mọ gbélé mi lórí ní mọ̀ gba nọ́mbà tiẹ̀ sọ pé kọ́rọ̀ ọwọ́ mi ni.
Bámi sọ. Irú èmi. Ó ti wo oṣù.
A ti rí ibi tó ti wá.
Ìyẹn àwa náà.
Like father like son ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin lọ́mọ yìí bá ìwà burúkú lọ́wọ́ ẹ̀. Ẹ rí. A dẹ̀ ń padà bọ̀ ní bá ṣe ń lọ yìí o.
Ẹ padà bọ̀.
À ń bọ̀.
Ah, eléyìí bá
À ń padà bọ̀.
Bàtà ẹ̀.
ẹ kí lélẹ́yìí gbogbo mo lè dán ọmọ ìwà ẹ gbà mí níbo tí yóò kíní yìí?
Bámi. Eléyìí tún mú un ti bá gbé tẹ̀ mọ́.
Ẹ sẹ́ta lẹ́gbẹ́ sẹ́yìn ẹ gbà mí o, àwọn pàjẹ́rò ló kó wálé yìí. Ọmọ ìwà máa gbọ́ máa gbọ́ máa gbọ́ máa gbọ́.
Bámi ó dùn wọ́n.
Ìwọ náà ọ̀dà Sunday ọ̀dà àwọn ilé ìlú ni wọ́n mọ̀ sí bodyguard rẹ, èló ló ń tó fẹ́ fún wọn, níbo ló ti rí gbogbo àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ tó ọmọ sọ lẹ́nu iná.
Bámi, ṣé ẹ kì í pọ̀tọ̀ fún mi?
Pé kí ni?
Ìfẹ́ ló lọ sọ pé bàbá bàbá yín wótò wòrò wótò wòrò àdáadáa ló pa wọ́n.
Yálà yẹ ò ní dáa dáadáa lọ́pàá yálà ya ìdànù wọ́n máa lè.
Bámi! Oúnjẹ wà ní.
Oúnjẹ mẹ́lẹ́.
Sunday ti dé o! Oúnjẹ wà ní àbí?
Oúnjẹ mẹ́lẹ́.
Sunday ti dé o!
Kọ́ lọ jẹ́ ó sọ gbàkúgbàkú bí ọ̀nà Ọlọ́run dá. Ìyá Sunday. Ìyá Sunday. Ìyá Sunday.
Bàbá Sani.
Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo pè ọ́. Wọ́n máa ti bẹ́lẹ́gbẹ̀ẹ́ tó ń pè Sunday. Ọ̀rọ̀ ẹ̀ ti sú mi pátápátá. Èmi ọmọ bí tó ti rí o. Kọ́ mo jíjìn jẹ́ àròkọ́ jẹ́ pé wórówó tó kátàkátà ní ọmọ sọ káàkiri. Sóò nìkan ọmọ tí ń bẹ ládùúgbò ni. Èmi ọmọ bí tó ti gbọ́ ọmọ ìwà. Nídìílé wa àwọn èsì ṣe dáadáa báyìí.
Bámi, bámi, Ẹni wọ́n tún bọ̀bọ̀ èdè.
Gbẹnu sọ kókó, gbẹnu sọ jáde. Mo sọ ó fi fíìmù wọn mi sọmọ lélẹ́yìí, fíìmù mọ wáyé wá wò ni. Nínú fámìlì yìí ni wọn dandan báyìí wa kò sọ̀rọ̀ tiwa. Ibi ọba sì ti rọmọ ìdá padà bẹ́ẹ̀. Sọ nìkan lọ́mọ ni kí ló dé?
Ẹ wọ ẹjọ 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 ó tó. Tẹ bá máa bá ọmọ wí òun ni kẹ bá wí lọ́tọ̀. Èwo ni kẹ máa fọ̀rọ̀ ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí mi? Kí ló dé? Kí la ṣe? Ẹjọ́ torí Ọlọ́run o, ibo lèmi ti gbọ́mọ wá? Mo lọ gbé wá láti inú igi ni. Ṣé bíbí náà kọ́ mo bí ni? Ẹjọ́ kí ni nǹkan tọmọ yín ṣe gan tí gbogbo yín tẹ̀ kàn máa ranjú mọ́ tẹ́ máa fẹ́ júmọ́? Ẹjọ́ kí ló ṣe tẹ́nì kò ṣe rí?
Yìí sí náà. Ẹjọ́ kí ni mo ti sọ́ọ̀sì tó fi sọ̀rọ̀ báyìí sí mi? Ṣéyàwó ni wọ̀ yìí? Ọwọ́ alọ́mọ ọjọ́ ìwọ lọ́jọ́.
Ẹ̀yin ló jọ.
Tí ọmọ lọ́jọ́ kí wọ́n tó wọ́n tó wọ́n rárá rárá kí ló dé?
Ẹ̀yin ló fi kóbokòbo jọ.
Ìwọ lọ́jọ́ kìíní ibi ọba ti gbé wá dá padà bẹ́ẹ̀.
Ẹ̀yin ló jọ. Ẹ̀yin náà ẹ ti láìkì kẹ́ máa ṣẹnu ṣọṣọṣọṣọ káàkiri.
Àṣọ ọmọ lélẹ́yìí ṣé bí ẹ ṣe ṣe fámìlì yìí?
Ẹ máa tẹnu bọlẹ̀ kiri bí àṣà. Ẹ wẹ́wẹ́wẹ́ ẹ̀yin ló jọ jàre, kẹ́ má ní mi lára jàre. Ẹ.
Bá mi, ó ti tó tí ó jẹ́ nǹkan àwọn ará ilé máa gbọ́ yín. Bá mi, ó yẹ ẹjọ́, ṣé wọ́n tó wúrọ̀ ní ká pé eléyà àbí kòbòkòbò? Nígbà tẹ́ ń pariwo sí, ṣé mo ti change? Ṣé mo ti change?
Gbèsè! Ó máa bá àwọn àlè bàbá ẹ̀ wà múnibú ni ọmọ ẹ̀. Nǹkan ṣáà máa sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ sáwọn mọ̀lẹ́bí mi.
Sunday! Sunday! Bọ́ síbí báyìí, bọ́ síbí báyìí.
Sunday Jatto,
Kí ló pariwo lára kùtùkùtù báyìí?
Ẹ jọ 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 ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ẹ jẹ́ mọ̀ nǹkan tá à ń ṣe.
Sunday Jatto, Sunday Jatto.
Sunday ní kẹ́ pè bọ́ta. Sunday gangan ni mo fẹ́ rí. Sunday túlé túlé ojú ìlú.
Tó dálé pariwo jáde lára kùtùkùtù.
Bílẹ̀ pariwo!
Sunday.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń pọ̀ ọmọ mi láàárọ̀ kùtù? Kí ló ṣe?
Ìyá Sunday, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Sunday, kí ni nǹkan tó rí, kí ni nǹkan tó rí tó ní mo ṣe?
Kí lẹ fẹ́ pé mo rí?
Ọ̀rọ̀ mi tí mò ń wá láàárọ̀ tí mo béèrè, tí omi tí mo pọn síbí ìbàyí tí mo débẹ̀ sí tí mi ò bá, òun mo lọ béèrè lọ́wọ́ wọn. Wọ́n sọ pé kò kí ṣàwọn làwọn gbé. Mo dẹ̀ sọ fún wọn.
Ń gbọ́ bó ṣe jẹ́.
Ẹ má gbọ́ bàá mi ní ìdájí tí mo fẹ́ tọ̀ tí mo yọ kọ́ mi báyìí.
Mò ń gbọ́.
Bí mo rí wọn ni ẹ tó ń gbọ́n mi, tí àǹtí gbọ́n mi, báyìí gbọ́n mi tán, ọ̀dẹ̀ wọ ẹ̀kúlé. Lọ́ba débẹ̀, ọ̀wọ́ báyìí, ọ̀ṣẹ̀ báyìí, ọ̀ṣẹ̀ báyìí. Ọ̀dẹ̀ wọ ẹ̀yìn, kú ọ̀rẹ́ mi kankan, ọ̀dẹ̀ mọ́ mi, ọ̀gbẹ́. Lọ́ba di lé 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 lé. Bàtà bá kásíkòpù gbé mo ti ká wọn. Sunday jọ ọkọ mi, ó tẹ́lẹ̀ owó mi kò sí lọ́wọ́ mi, kò sọ́nà.
Wọ́n ń bí ọba òun.
Ẹ o!
Ṣé bẹ́ẹ̀ ń gbọ́ kan tó sọ? Mo ṣáà béèrè lọ́wọ́ yín.
Ọ̀rọ̀ ń bẹ kí n má sọ. Lẹ́tà lẹ́tà wọ́n yọ ọ̀rọ̀ gẹ̀ẹ́tì pé ọkọ fi wẹ̀, ọmọ náà fi wẹ̀, àwọn ọkọ fi wẹ̀, bóyá àbúrò wọn ni àbábúrò ọkọ wọn tó gbé wẹ̀.
Ẹ ti wẹ̀ tipẹ́ lé yín ni.
Ìyẹn náà tún wẹ̀, ó tún fi sẹ́dọ̀ mi. Màá tún pọ̀ mí ni o.
Sunday ò ní kúure pẹ̀lú rọ́bì pa yẹn.
Ṣé ń parọ́ mọ́ yín ni? Ṣé ń
Ẹ ní
Ayé
parọ́ mọ́ yín? Tí kò bá rí yín
kúrò.
ẹ̀wọ̀n bàjẹ́ ni.
kò ní sọ.
Ẹ jọ̀ọ́ ẹ má ṣe pé fọmọ mi jàre.
Ṣé ń parọ́ mọ́ yín ni? Tí kò bá rí yín kò ní sọ.
Èwo ló ṣí? Ìyá Sunday, Ìyá Sunday, ọmọ kọ́lẹ́bí yóò mọ̀ lásán lásán ni.
Tí kò bá rí yín kò ní sọ. Ṣé ń parọ́ mọ́ yín ni?
Ẹ ti ẹ̀dùn ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ọmọ ló ṣe, ìyá ló ń dá sí. Kí ni tiyín ní àdúgbò yìí? Nínú ilé jẹ́jẹ́ mi ni mò ń lọ. Ẹ kìlọ̀ fún ọmọ yín.
Ẹ jọ tọrọ, ẹ jọ tọrọ, ṣé ẹ fún mi ẹsẹ̀ dómi?
Ẹ ṣáà ti gbọ́ kan tó sọ.
Ṣé ẹ fún mi ẹsẹ̀ bá?
Ẹ ṣáà ti gbọ́.
Ẹ kí wọ́n á láriwo.
Ẹ ti gbọ́.
Omi ẹ̀ dọ́dún.
Sunday ò ráyé wá o.
Ẹ gbọ́ kan tó sọ. Ó ní pé ilẹ̀ gbọ́ mi.
Mọ́mí ẹ jẹ́ sọ̀rọ̀.
Ò rí ayé wá o.
Ẹ̀yin gẹ́lẹ́ ráyé wá.
Ẹ jẹ́ sọ̀rọ̀. Mọ́mí ẹ wo ẹ fi tàbà.
Máa sọ kankan máa wọlé lọ. Mo ní ọ̀sọ́nulẹ̀. Ní sọ́nulẹ̀. Kí ẹ̀ ṣe é gbádùn.
Mi ò ní jẹ́ kẹ́ lọ. Mi ò ní jẹ́ kẹ́ lọ o.
Mo rò pé yín ti dàrú.
Mi ò ní, ẹ̀yin ni màá dì mú. Mi ò ní jẹ́ kẹ́ lọ.
Ṣé kan ṣe yín ni?
Mi ò ní jẹ́ kẹ́ lọ o.
Mo ní ọ̀wọ́lé lọ Sunday.
Èmi ni mo máa pa ẹ́ Sunday. Máa pa bàbá Sunday. Èmi ni máa pa ẹ́ bàbá Sunday ẹ̀ ní lọ.
Àbúrò yín dàrú ni.
Ẹ̀ ní lọ.
Ṣé ẹ ṣe pẹ̀ fún yín?
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta là ní jọ lọ.
Sọ́rí.
Tó bá ti fa bàbá Sunday ẹ̀ ní lọ.
Àbí kí ni ṣe màmá yìí ná?
Ẹ̀ ní lọ.
Tó parọ́ mọ́ yín ni.
Màá sáré fàṣẹ o, màá sáré fàṣẹ o.
Ẹ̀ ní lọ o.
Omi nìkan ló wá fún mi.
Bàbá Sunday.
Tẹ́ ẹ bá tó ẹ̀yẹ wọlé wá. Tẹ́ ẹ bá tó ẹ̀yẹ wọlé wá.
Bàbá Sunday.
Tẹ́ ẹ bá tó ẹ wọlé.
Bàbá Sunday.
Ẹ ní gbádùn tẹ́ ẹ̀yẹ wọlé wá.
Èmi.
Mi sọ pé àsọ̀dẹ̀ mẹ́lẹ̀ ẹ̀yẹ wọlé wá. Sẹ́lẹ̀ ya wèrè ni. Bẹ́ẹ̀ bá fi yín dákẹ́ wọlé wá.
Sunday Jato Ekweda, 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 Sunday Jato Sunday Jato Ekweda, Sunday Jato Ekweda, Sunday Ekweda, Sunday Jato Ekweda, Sunday Ekweda, Sunday Jato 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 Epo ẹja.
Orí burú ẹ tó lọ́kẹ́.
Sunday Jàtó epo ẹja. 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 Jàtó epo ẹja. Sunday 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 Jàtó epo.
Ọ̀rọ̀ wọn adopt ọmọ kò sí nǹkan kan tí a kò lè gun gìrì bàbá yẹn o. Mi ò lè dédé jálù báyẹn o. I won't, I will not.
Baby, why you talking like this? Why you like this? Eh? Wọ́n ṣàṣọ pé orí ọmọ ló ń pọ̀ ọmọ wáyé náà. Eh? Eh? Mo dé lè sọ bí àtàbàdẹ̀ gba ọmọ ìwọlé ń sìn. Eh?
Àgbà kankan wọlé, mi gba anything wọlé, and that's what I can tell you. Orí ọmọ pọmọ wáyé, ẹ ọmọ tí mi mọ sọ́ọ̀sì ẹ̀, tí mi mọ ibi tó dàgbà sí, mi mẹyẹ tó ṣú, kí ni dédé gbé yẹn wánu lé mi. Kó wáyé kọ́ nìkan dàrú fólúwa ẹ̀kan lọ bó ṣe ń lọ mọ́, gbogbo mo fẹ́ sáré sí. Èmi ò rí sí o. I will think about it. That's the best I can do. Tó bá yẹ kó conclude now now now, ọkọ is not part of that. I will think about it. That's nǹkan tí mo lè ṣe nìyẹn. Dídí gbọmọ kan sọ́dọ̀ ká lọ adopt ọmọ. Mi mọ̀ kan tó ń kọ́ ẹ lójú bí o ti rọra ẹ pin. I don't understand.
Sweetheart, ṣòrí, ó dé mọ nǹkan tó ń ṣe ẹ́ o. Mọ nǹkan tó ń ṣe ẹ́. Mo mọ̀ pé ọkùnrin ni wọ́, obìnrin lèmi. Èmi ni mò ń feel pain ẹ kò dẹ̀ lè yé ẹ. But táwọn family ẹ bá wá ń sìn, ìgbà yẹn ló máa lé mi síta tó máa gbóbìnrin mi wá fún ẹ sìn. Wọ́n máa gbé wá fún ẹ, kí ló fẹ́ ṣe?
Mi ò understand emotional blackmail tí wọ́n bá fún mi sí o. Kì í ṣe pé mi náà feel heat nǹkan tó wà nílẹ̀ yìí o. And all I said is màá rò ó. Òun jẹ́ kó dàbẹ̀ ni pé mi ò feel ẹ̀ bẹ́ẹ̀ ni. Mi ò understand yẹ o. Wow. Ó ti wọlé o. Yes! Baby, mo ti rà láti. Wọ́n sọ tán ni. Kí ló ṣe ẹ́ náà? Babe, it's okay now. Huh? A lot that I expect ló wọlé mo fi hàn ló sọ kankan sí. And I said I will think about it. Come on now, darling. Huh? It's okay now. Mo máa rò and I'll give you a positive answer. Ṣùgbọ́n, yes, ma. Huh? My dear girl.
Ìgbéyàwó ṣe kókó láyé o. Ọmọ bíbí náà ṣe pàtàkì. Èyí ó kú díẹ̀.
Ó ríran ni, ojú ẹ̀fọ́ ni.
Má bínú.
Ó sì jẹ́ pé gbogbo ìgbà ìwọ nìkan ni wàá máa ṣe rádaràda kiri.
Nígbà tó lóde farajà láǹgbà kan, mo lè sọkún, mo lè gbé alágbá yìí máa tún tóbi sí ní kẹ́. Mo lè gbé àì ló bá báyìí. Mi ò mọ̀.
Ìwọ aláìlẹ́kọ̀ọ́ wo orí gáńdú bí èkó èṣù. Elétí náà ní Abigail ọmọ olókùn. Ó lẹ́nu òṣì dákẹ́.
Next one! Wàhálà ẹ̀gbọ́.
Ọjọ́ kùnrin ó dàbí òkú mọ́ṣúárì.
Pẹ̀lẹ́, kúyà, ó ṣe tán, ó ti kà tán. Ó ní sórí kan tó fẹ́ sọ fún ẹ. Ọmọ mi ò kí sọ̀rọ̀. Ṣòwárí ní ìran yín, ó ní course kan tó wà lórí tó kẹrẹ̀ tí rẹ̀ dànù. The course started from your mother head. Àtọ́rí ìyá ẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ọjà mọ́mí ẹ̀ bíi super ni. Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Mọ́mí máa fi ṣiṣẹ́. Ọmọ ìṣe kárakára. Sọ pé
Irú iṣẹ́ wo lẹ wá ń ṣe o?
so o mọ ẹgbẹ́ mọ́mí ẹ̀ ṣe. Aṣẹ́wó ni. Ọjà Monday lọ́wọ́ fi sinmi. Ọmọ wa sún. Ókè.
Ká dà fún ẹ ọmọ yìí, kò ní dá fún ẹ.
Wọ́n ọjọ́ wo ni mọ́mí ẹ̀ ṣe? Mo kò sọ̀rọ̀ fún ẹ ní. Ọjọ́ wo ló ń ṣe? Ọjọ́ wo ló ń ṣe? Wọ́n lẹ́nu ọjọ́ wo ló. Ìwọ náà lè ṣe mọ́mí ẹ̀ wọ́wọ́wọ́. Tó bọ́ délé, kó má bẹ̀rẹ̀ lọ mọ́mí ẹ̀ pé. Wọ́n ló bí ẹkún ní bí ọkùnrin 10 ló máa bọ́ mọ́ wá mọ́. Exactly tó ní ẹnu wọn.
Ọmọ ìgbọ̀n ń tún lé ká.
Yéé! Olórí burúkú.
Ó kéré bí ata ṣùgbọ́n kò ṣeé fi bọ́jú.
Mo sọ̀tọ̀ fún wèrè. Ó jẹ́ pé mi ò kí ń gbé jẹ́. Mo lè ń gbé. Kí ni mọ́mí ẹ̀ náà kí ń gbé jẹ́?
Ó kéré bí ọ̀kìnní ṣùgbọ́n kò ṣeé gbé mi fẹ́ dìyẹ.
Èmi àti Rotì àti ọjọ́ àti rẹ̀ ìwẹ̀.
Sunday Jàtó. Sunday. Sunday Jàtó. Sunday. Sunday Jàtó.
Aṣẹ́wó.
Sunday.
Aṣẹ́wó.
Ilé ìwọ lè mọ dáàdì ẹ̀.
Sunday Jàtó.
Tí bá délé, ó máa ilé fẹ́ máa sọ̀rọ̀ sí mi.
Sunday Jàtó. Sunday Jàtó. Kelemele kelemele. Hey. Ẹni ẹ máa ní fi sí e.
Ta ló lè má kókó ìbànújẹ́ fún ẹ? Bùsáyọ̀, nǹkan tí mo rán ẹ ò tí ì fún ẹ ò gbélé mi lọ́wọ́, ọ̀tọ̀ ní nǹkan tó ń dé tó ń sọ.
Ẹni ò mọ Sunday Jàtó ẹni ò mọ Sunday Jàtó ní kó.
Ṣé nǹkan ìbéèrè tí mo béèrè lọ́wọ́ ẹ ti dá mi lóhùn? Ẹ ṣáà ti dá mi lóhùn, ta ló bí mi?
Má jẹ́ kẹ́ni kankan pòkọ ìbànújẹ́ fún ẹ. Bàbá Bùsáyọ̀ tó mọ̀ náà ló bí ẹ. Ṣé ó possible kí n bí ẹ fún bàbá méjì ni? Kò possible now. Bùsáyọ̀,
Mọ́mì, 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 ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lénìí?
mò ń gbọ́. Kí ni bá ṣẹlẹ̀?
Ṣùtọ́, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Kí ni ṣẹlẹ̀?
Olórí burúkú Sunday ni. Sunday, Sunday.
Sunday Jàtó.
Ayi.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Sunday, olórí burúkú ló sọ wípé ẹ mọ̀ bàbá tẹ́ bí mi fún pé torí pé iṣẹ́ aṣẹ́wó ń ṣe.
Lémi ní Sunday Jàtó ọmọ burúkú yẹn. Má má dá Sunday lóhùn, ọmọ burúkú ni Sunday. Ṣé ti Sunday ló gbọ́ tó ń sunkún lé lórí? Sunday ò gbádùn Jàtó, ọmọ burúkú yẹn. Ọ̀rọ̀ ni Sunday ló ń gbọ́, irọ́ ló ń pa. Bàbá Bùsáyọ̀ ni mo bí ẹ fún. Ṣó possible kí n bí ẹ fún bàbá méjì ni? Kò possible Bùsáyọ̀. Ṣé torí ẹ̀ ló ṣe wá ń bara jẹ́? Òun ló ṣe wá ń kélé lórí? Fi Sunday sílẹ̀, ọmọ burúkú ni, everybody ti mọ̀ pé ọmọ burúkú ni.
Mọ́mì, mọ́mì, tẹ́ ẹ bá jẹ́wọ́,
Kí ni? Ẹ́ kí ni? Bùsáyọ̀, ó fẹ́ gún mi. Irú pálapàla wo nìyẹn? Bùsáyọ̀.
èmi ò gún yín, èmi ò gún yín.
Kí ni, kí ló wá ṣẹlẹ̀? Kí ni dé? Àrè, àkúkú ní rírú ẹ̀. Ṣọ̀rọ̀ Sunday ló wá gbọ́ ló wá jọrọ ẹ̀ lẹ́nu tó tó yìí. Irọ́ ni Sunday ń pa. Má dá Sunday lóhùn Bùsáyọ̀. Ọmọ burúkú ni Sunday, everybody ti mọ̀. Torí tọ́ lọ́n jọ̀jọ̀ mọ̀bọ̀ yẹn wà. Èṣù ò ní ṣe wà. Jọ nítorí tọ́ lọ́n jọ jọ ó ṣe ọkọ mi. Pẹ̀lẹ́. Má bínú, má bínú jọ nítorí tọ́ lọ́n jọ Ọlọ́run gbogbo má wọ̀rí. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Má bínú, má bínú. Mo ti sọ fún yín, ẹ bá mi kìlọ̀ fún dáadáa, ẹ bá mi kìlọ̀ fún, torí mi ìmọ̀ ibi tó ti rí ìtàn orí burúkú tó ń pa fún ọmọ mi, pé mi aláṣẹ́wó, ẹ tètè kìlọ̀ fún gidigidi o, ẹ kìlọ̀ fún, mo sọ fún yín o. Lẹ́sà tó bá ti bá mi dúró rẹ̀ ò mọ̀ nǹkan tí mo lè ṣe o, ẹ bá mi kìlọ̀ fún níbi tó ti ń gbọ́, ẹ kìlọ̀ fún o.
Ọmọ Bùsáyọ̀, má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọmọdé ló ń ṣe é. Ọmọ ọdún mélòó ni Sunday? Kí ni nǹkan tó wọ̀n ẹ wò ó ṣẹlẹ̀ máa bá wí. Tí bàbá ẹ̀ náà bá dẹ̀ ti dé, wọ́n máa bá wí, kò ní ṣe irú ẹ̀ mọ́ jù torí Ọlọ́run.
Ẹ ṣáà bá mi kìlọ̀ fún, torí ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí yìí kò bẹ́ mi lé rárá rárá. Ẹ bá mi kìlọ̀ fún o, ìyá ọ̀ràn tó ń bímọ ọ̀ràn.
Bẹ́ẹ̀ bá sùn, ẹ má ṣe sàsùn para. Bẹ́ẹ̀ bá dúró, ẹ dúró tí ìfúnra ti fúnra. Àní bẹ́ẹ̀ bá sùn, ṣe sàsùn para.
Ẹ jọ̀ọ́ máa mi, ṣé wọ́n ṣaṣẹ́wó mọ́ ẹ̀kọ́ ṣaṣẹ́wó ni? Ẹ mọ̀ ẹ́ bí wọ́n lé ní. Ilé pé mi tó Monday ni o. Ilé pé ẹni Monday làwọn fi sinmi. Gbogbo ọjọ́ yòókù, ọmọ mi ṣiṣẹ́ ni o. Ọwọ́ ni pé ilé wọn yìí, kò sẹ́ni tí ò mọ̀.
Sunday, wá kí ni mo ṣe fún nǹkan tó fẹ́ pa mí láìpẹ́? Kí ló dé tó fi mí lọ́kàn? Kí ló wá sùn kí mo ṣe fún? Kí mo ṣe, kí mo ṣe tó fi fẹ́ pa mí? Ó fẹ́ pa mí, ò fi mí lọ́kàn balẹ̀.
Ẹ kí ló dé wọ́n dì mí lọ lẹ́lẹ́gbẹ̀rẹ́ gbàdúrà ìjì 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 ìjì. Ṣé wọ́n ṣaṣẹ́wó mọ́ ẹ̀kọ́ ṣaṣẹ́wó?
Nǹkan tó má tiẹ̀ wá ń ṣe é, kò yẹ kó jáde lẹ́nu tiẹ̀, àìkí tí ojú oníkà mẹ́sàn-án ká.
Màámi, ẹ jẹ́ ká kà á. Ẹ jẹ́ ká kà á sódà ẹni tó ní ká máa mọ̀ pé ìka wọn ò pé mẹ́wàá. Ẹ ká kà á. Ẹ̀kọ́ ti dínú ká. Ẹ jẹ́ ká kà á ṣojú wọn. Màámi, ẹ̀wọ̀ ẹgbẹ́ ẹ kúrò lọ́kànjọ́ èmi ti wọlé o.
Bẹ́ẹ̀ bá fọ̀rọ̀ Sunday jà tó sí é, nǹkan àbàjẹ́. Ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra o, ẹ fúnra.
Kí ló ṣẹlẹ̀?
Gbogbo ohun tó ti sùn, Sunday Jàtó ta lólobó.
Kí ló dé tẹ pariwo tó tó yẹn?
Ó tún ti lálàá orí bó ti máa ń lá.
Tọ́tẹ́ tí wàá yà wèrè. Mo la wípé mo ti rí mọ́tò tí mò ń ṣe àgbáwá ẹ̀. Báwọn ọlọ́pàá wọ́n ṣe dá mi dúró nìyẹn. Ọlọ́pàá ṣe dá mi dúró báyìí, wọ́n wá ń béèrè pàtíkùlà mi.
Your particular, mo kó particular fún wọn. Ìyẹn bá ní ìwé mọ́tò mi ò pé, ìwé mọ́tò pé, ọ̀gá bá mi gbé ìwé mọ́tò mi jèrè. Mo kàn jáwé gbà lọ́wọ́ ẹ̀. Tí mo jáwé gbà lọ́wọ́ ẹ̀ báyìí, ó pè mí padà bí gbà tí actor tó pe commando padà ni. Come back here.
Bólà ṣé wàá kú?
Gbọ́dọ̀. Àyà mi kú, mi ò kú, mi ò kú, mi ò kú, mi ò kú. Àyà right ló ti bá mi, tó bá jẹ́ left ni bàbá yẹn kú nù. Bàbá yẹn kú nù.
Ẹ bá ti lọ náà. Ó tọ́ ni, ó kàn máa kàn mí níwọ̀nba díẹ̀ ni. Nítorí àìlọ yín gan ẹ ti dá lérú, ẹ ti dọ̀nà rú. Gbogbo ẹjọ́ burúkú wótòwótò wórówó jáde wórówóró, àwọn nǹkan tí ò kàn yín, àwọn èyí tí ò ṣojú yín, àwọn èyí tó ṣojú yín, ẹ mọ gbogbo àwọn ilé tẹ́ ti tú. Ẹ mọ ẹlòmíì tẹ́ ti pa sáyé níbi tẹ́ ti ń rojọ́ kiri. Ó tó ni, ẹ kàn ń ṣe ọ̀rọ̀ àìrọ́mọ bí wa yìí kò mú mi láyà yín. Àfẹjọ́kẹjọ́ burúkú. Ẹ̀rọ bẹ́ ṣe fẹ́ bímọ láyé, ẹ bá máa bí òun lọ náà nìyẹn tẹ́ bá ti rẹ́jọ́ rò. Ọjọ́ wo lẹ fẹ́ ṣe gbogbo eléyìí dà?
Mo fẹ́ràn ẹ̀ gan-an. Mo fẹ́ràn ẹ̀ gan-an, ó sọ̀rọ̀ dáadáa. Ọ̀rọ̀ àìrọ́mọbí tí ò mọ mú láyà mi yẹn, ọmọ mélòó ló wà láyà mi tọ́rọ̀ àìrọ́mọbí máa mú? Wáyà mi, tó fẹ́ báyà mi wáyà ẹ̀ ni, àyà yàtọ̀ sáyà. Lẹ́lẹ́kejì ni wípé ṣé wò ó mọ̀ pé ẹni tí ò bímọ gangan fúnra lára ẹ̀, òkú ò ní sun títí, ẹni bímọ ọmọ ló máa sin. Àbó gbà bẹ́ẹ̀, ó dà ẹlòmíì ó sáré nǹkan mi títí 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 kò ní mọ̀ pé ohun tí ó pa àwọn nìyẹn o. Ṣé o mọ iye èèyàn tó yẹ pé yóò máa pariwo báyìí, mo fẹ́ rọkọ̀, mo fẹ́ rọkọ̀, mo fẹ́ rọkọ̀, mo fẹ́ rọkọ̀, níjọba rọkọ̀ báyìí yóò lọ wá rẹ̀ pa ni. Àmọ́ èèyàn tọ́lọ́hùn ò kọ́lé mọ́tò sọ pé mo fẹ́ kọ́lé, mo fẹ́ kọ́lé, mo fẹ́ kọ́lé, mo fẹ́ kọ́lé, instead kó wà nílé mìrẹ́ǹtì kó lọ́gọ́rùn-ún ọdún láyé, Ọlọ́run àbá ní ọ̀dà ilé ìwèrè tó ń bèrè ẹ̀jẹ̀ nǹkan fún ọ. Níjọ́ tó bá dárí wọnú ilé báyìí, àbí
Àfi gbọ́lá ilé bá wó.
ilé abáyẹ, ilé abá pa wèrè.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ẹni bímọ àwọn ọmọ ló máa sìn, ẹni tí ò bímọ àwọn ọmọ ló máa sìn o, ó lè jẹ́ ẹ̀kọ́ mọ̀ rẹ ó gbẹ ìgbógbó wa o. N tí ẹ Barrister sọ ni, ṣé wọ́n rí i pé ó kú Barrister sùn títì ni? Ó bímọ, ẹni tí ò bímọ míì náà, ṣé òkú wọn sùn títì? Gbogbo wọn náà lọ́mọ ó sin kí là ń bá káàkiri. Wo má ní rẹ̀ lára lórí ọ̀rẹ́ àìrọ́mọ bí o, Ọlọ́run kọ́ bẹ́ẹ̀ ni, jẹ́ á máa jinra wa kó máa wọlé. Tí n bá ti ń jiyàn gbàgbàgbàgbà tó bá dọmọ dèdúró, tí n bá tún jìn tí mo kó bó gbàgbàgbàgbà tí ò bá dọmọ gbà bẹ́ẹ̀ bọ́lọ̀ ṣe fi máa fílẹ́ńjọ ayé wa nù. Ọgbọ́n má ní rẹ̀ lára o.
Tèmi ni pé kẹ́ ṣọ́ gígùn.
Ìjímèrè, ìjímèrè, ìjímèrè.
Ẹ ṣọ́ gígùn. Ẹ ṣọ́ gígùn. Ẹ ṣẹnu yín ní fẹ́ mú. Ẹ mẹ́nu mẹ́nu.
Màá fi tèmi tè tí n bá ti rí ohun tó yẹ pé yóò ṣàkóbá fẹ́ lómi, tí n bá rí ń sọ o.
Ẹ tún sọ náà.
Mo ti gbọ́.
Ó yẹ kán ti yìnyín pa lójú àlá.
Èmi ò lè kú, èmi ò lè kú, àì wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀.
Tọ̀. O.
Wo ó dàbí pé téèyàn bá ti ń jókòó ńlẹ́jù tó ń sun ọ̀sán sun àárọ̀ mọ́rọ̀lẹ́, èèyàn máa lálàkàlà ni. Jẹ́ ń lọ́dọ̀ Kókó.
Kókó èwo?
Kókó Zaria. Ó dàbí pé lóun fẹ́ bá mi gba mọ́tò kan tí màá máa ṣàgbàwẹ̀. Tí n bá ti wá rí, tí n bá bá ní múdù tó dáa, kó introduce mi sí MC. Kẹ́mc ó gbé mi, kó introduce mi sí Tinubu. Kí Tinubu wá gbé mi, kó introduce mi sí Ọ̀ṣínbàjò. Kó Ọ̀ṣínbàjò wá ta kan.
Ló bá tán. Ó dọ̀dọ̀ bàbá.
Lọ́dọ̀ sí bàbá. Ó jẹ́ báyọ̀ orí bàbá.
Ẹ̀ǹké ẹ̀ǹké. Ẹ lọ́dọ̀ kókó. Ẹ yà lọ fẹjọ́ báyé wọn jẹ́, mo jẹ́rìí àwọn yẹn. Wọ́n lé yín dàtí gbó ni. Ìjọ wóróworó torí Ọlọ́run. Lójú òun fẹ́ ṣe lè dà.
Maria lele ọmọ ìjọ̀gbọ̀n ń dalérú, ọmọ ìjọ̀gbọ̀n ń túlé ká.
Irú èwo lẹ fẹ́?
Ó kéré bí ata ṣùgbọ́n kò ṣeé fi bọ́jú.
Bẹ́ẹ̀ ṣe gbà ń jẹta náà ni tẹ́ máa ṣe pé kiri ẹ̀ ní sanwó.
Ó kéré bí ọ̀kìnní ṣùgbọ́n kò ṣeé gbé mi fẹ́ dìyẹ.
Ẹ mọ̀ gbà ọ́ìlì, ẹ mọ̀
Sunday Jàtó, Sunday Jàtó, Sunday Jàtó.
ẹ mọ̀ gbàgbé fẹ́.
Kilimini sinimá. Sunday Jàtó, Sunday Jàtó, Sunday Jàtó. Kẹlẹmẹlẹ kẹlẹmẹlẹ. Ẹni ẹ máa ní fi ṣe. Ẹni ò mọ Sunday Jàtó ní fi ṣe. Ẹni ò mọ Sunday Jàtó ní kóyan rẹ̀ kéré.
Òun sún gbàtà wọn tó kù ẹ̀ ṣiṣẹ́.
Òun lọkọ ìyá yín.
Dádì mi,
Bọ́lẹ̀ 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 bí
Òun lọkọ ìyá yín.
ọ̀gá,
kí ló tó ń sún gbàtà wọn tó kù ẹ̀ ṣiṣẹ́?
Gbogbo ohun tó pamọ́ lójú yín
Àwọn ìyẹn ní lábẹ́ mọ́tò, ìyẹn kọ́ ní ibà, ìyẹn kọ́ ní ibà, wọ́n á sùn.
máa gbọ́
kedere ní lójú Sunday Jàtó.
Ẹ wọ ọ̀gá bó ṣe máa sùn bí mosquito ni àwa ń ṣẹ̀fẹ̀ wọ́n á sun wèrè bí báyìí.
Yóò tú sí gbangba, àní yóò tú sí gbangba,
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
nǹkan tó dé ni.
yóò tú sí gbangba.
Mẹ́mí àti dádì mi ni.
Wí falala ó falala lọ́sàn. Kí ló ṣẹlẹ̀?
Mẹ́mí àti dádì mi ni.
Kí ló ṣe wọ́n?
Tí bá ti dòru tẹ́ kí n sùn, wọ́n máa ń lura wọn.
Kí wá nìyẹn fi kàn?
Tí bá ti sùn, máa máa gbọ́ àrùn. Ayé yín á bàjẹ́.
Ẹ ṣí èrè ṣá, wọ́n mú yá bí. Ilé tó máa ṣe nìyẹn.
Ó lé burúkú lọmọ yẹn sà.
Ẹ bá mi sà. Ẹ̀hẹ́, mò ń gbọ́ ìjàre.
Mọ́mí ẹ̀ ń ṣe ush, dáàdì ẹ̀ ń ṣe ush. Nǹkan tó ń tẹ́tí sí yẹn.
Orí bẹ́ẹ̀ni mo sùn.
Mo ní kò yé máa sunkún sọ̀rọ̀ tí bá ti ń bá bàbọ̀.
Ayé!
Mo ní kò yé máa sunkún sọ̀rọ̀ tí bá ti ń bẹ̀rù jọmọ́. Orí ẹ̀ dàrú ni. Mo ń gbọ́ ẹ. Orí bẹ́ẹ̀dì ló ń sùn. So mọ́mí àti dáàdì ẹ̀ ń bára wọn ṣe nǹkan, ó wá ń tẹ́tí.
Mo tẹ́tí. Bẹ́ẹ̀ni ló fara jí mi o. Súsú lẹ̀lẹ̀. Ush. Súsú lẹ̀lẹ̀. Ush.
Ọmọ àlè máa bọ̀.
Ọmọ.
Kọ́kọ́rọ́ sábẹ́ mọ́tò yẹn lọ tún nǹkan tó mo ní kó tún bẹ̀ lánàá. Ṣó ti parí ẹ̀? O ò parí ẹ̀. Ẹ̀yà pàrọ̀ má.
Ọ̀gá, ọ̀gá.
Kí ló dé? Ọ̀gá, ehun kan tá kò sọ.
Ẹ̀yà máa lọ.
Má bá ṣe ẹ fún mi tools,
Máa lọ ọ̀rọ̀ ẹ̀ mò ń bọ̀.
Ẹ̀yin mo bá wí o.
ẹ fún mi tools.
Má lọ.
Ẹ̀hún kan tá kò sọ. Mo lè sọ.
Kò ní dá fún yín.
Ẹ̀wọ̀n ẹjọ́ tẹ̀ ń rò látàárọ̀. Kí n tó gbé mọ́tò ìwá sọ́dọ̀ yín, mo sọ fún yín. Àtọ́ how many hours kẹ́ tó ṣe tán, ẹni kò ní ju 1 hour lọ, ẹ̀hún kan tá kò sọ.
Ẹ̀gbọ́n má bínú, ẹ má bínú.
Ẹjọ́ tó ní sẹ́sìn ẹ̀ ń bọ́ ọmọ ìró sí látàárọ̀.
Ṣé mọ́tò yín lọ ń ṣe lọ́wọ́ ìmí ìṣàfilẹ̀? Ẹ́ òun ló máa ṣe mi mo kàn ṣe kò ṣe tí bàmọ́ ṣe máa yàn ẹ̀dẹ̀ kó ló máa ṣe ni.
Sóun ló yẹ kó ṣe.
Ẹni alẹ́ ẹ jókòó, ẹ jókòó.
Ẹ̀hún kan tá kò sọ náà, mo ti jókòó jókòó, mo lọ bí sọ̀ náà. Kì í tún jókòó, nǹkan tá kò sọ sí.
Ah! Ẹ lágídí o.
Kò sí wàhálà. Ẹ tẹ́ra yín lọ́rùn, kò sí problem.
Ọ̀rẹ́ báwo rẹ̀ báwo rẹ̀ gbàtẹ́dí ṣerun ní kọ́lọ̀ méjì ẹ mọ̀ pé ọ̀rọ̀ yín máa ń sú mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àfà sọ́dí.
Ó ti fẹ́ parí sà.
Ó tight àwọn plug yẹn dáadáa.
Bẹ́ẹ̀ ni sà, gbogbo ẹ ti wà ókè sà.
Alright, alright, alright. Ẹ yá lọ sí di kíní ẹ̀ kó lọ start ẹ̀ ẹ jẹ́ kí n wọ̀. Wọ́n á lọ ti ṣe mọ́tò wọn tán, a máa gbogbo nǹkan ẹ̀ bá bí agídí bí agídí.
Yeah. Babe, that reminds me.
What?
Lórí ọ̀rọ̀ adoption tó sọ yẹn.
Mm-hmm.
Ó ṣàmọ̀ Daddy Sunday, uncle mi tó wà ní village yẹn.
Yes, mo mọ̀ dáadáa.
Mo pa àwọn kò fún mi bàbá.
Mm-hmm.
For a while now, tí ń bá mi sọ̀rọ̀ pé kí wọ́n mú Sunday sọ́dọ̀
Mm-hmm.
no family làwọn, but mi ì dá wọn lóhùn. But on the other hand, mo wá rò wípé instead tí wọ́n fi lọ mú ọmọ lọ́mọ, ọmọ tí yàn ọmọ yẹn tó ṣú tí ò mọ̀ kankan nípa ẹ̀sìn dé, why not Sunday ṣe kí mo mọ sọ̀ọ̀sẹ̀? Àbí kí ni wọ́n rò?
Kí ni mo rò báwo? Bíbí Abíkú ló bá mi gbọ́mọ wá sílé.
Yeah, actually uncle tí ń bá mi sọ for a while, but mi ni mo ń gbọ́n rí.
Why?
Nígbà pé ó ní àwọn ìwà kan tó máa ń yáwó tí ó dùn mọ́ ọ́nú bí àwọn làwọn náà ṣe fẹ́ kó change environment.
Babe, irú attitude wo lọmọ yẹn fẹ́ ní? Ṣebí tó bá dẹ̀ wọnú ilé wa yìí, á máa correct ẹ̀.
Kò tí ẹ lè wọ bí kí wọ́n náà gbọ́ correction. Ṣé ọmọ kan bá mi gbé máa wà kú wa? Èmi disciplinarian fúnra mi. Ó bá wí bàbá ní kó jókòó. Mélòó ni Sunday tí mi ní lè bá wí? Ó máa gbọ́, I will do something about it. I will.
Thank you, darling.
I will.
Baby, ìgbà wo ló máa bá mi lọ gbé wá?
Ní nǹkan tá a ṣe sọ́nsìn, ní wọ́n máa tì mí gbọ̀ngbọ̀n, máa tì mí gbọ̀ngbọ̀n, máa tì mí gbọ̀ngbọ̀n. I will do something about it. I will do something about it.
I want you to do it quickly.
Oh, okay. Okay, I've heard you. I will.
Mm.
So it's your turn to feed me.
Okay.
Ah, ah. Can you switch now, now?
Mm-hmm. Yeah.
Ìwà Sunday ò lè lé tó yẹn. Mélòó mélòó rẹ̀?
Ah, ní kò tiẹ̀ sí nǹkan ìwà tó fẹ́ wú tá lè change.
Ìyẹn kò lè stubborn tó Azeez tó bá mi ṣe lọ́fíìsì.
Kí n wọlé.
Ọkọ̀ jọra pẹ̀lú white. Ọ̀dọ̀ òun náà stubborn bí. Ọ̀nà tó bá handle yẹn handle Sunday.
Ah, Ọlọ́run àti ẹ̀bá wa fún mi.
Àwọn àyínà abúlé lọ́ọ́ ti máa ń ṣe tó náà bá dẹ́kun torí situation of things á change.
Of course, of course.
Bàbá ìṣẹ̀mú wọn díẹ̀ náà ni gbogbo wọn hàn lára wọn. Azeez ó fọ́kọ́.
Ọpẹ́ nìkan lè
Lọ́kọ ìyá yín.
ohun tí mo mọ̀ ni pé sátí àlọ́ lè sóhun gbogbo.
Ẹ màá bá yín, màá bá yín, màá bá yín ṣọ́ọ̀bù. Mo èmi náà ti kúrò ní ṣọ́ọ̀bù.
Gbàgbọ́ rárá kẹ́nìkan lè dùn.
Ẹ màá bá yín, ok, ok. Ẹ jẹ́ pé yín padà.
Ohun tí mo mọ̀ ni pé sátí àlọ́ lè sóhun gbogbo.
Bàbá ní bàbá Sàndẹ.
Ọ̀gá pátápátá, ọ̀gá pátápátá,
Bàbá ní bàbá Jàtó. Ẹ rà sà.
chief engineer, ẹ mọ̀lẹ́, àwa nìyẹn, sọ́wọ́ yá,
Ẹ rà sà. Ẹ bí wọ́n mẹ́ta sà. Ẹ sà. À ń gbìyànjú bàbá mi kò kọjá faradà.
ẹ kú lẹ̀ yìí.
Ẹ̀yin kọ́ sà, báwo ni gbogbo ẹ̀ sà?
Adúgbò fọlọ́.
Olúwa ṣeun. Dáàdì, mo tẹ̀ sí sọ pé mo fẹ́ rí yín náà tẹ́lẹ̀. Àmọ́ Ọlọ́run kọ́ ni màá ṣe kò ń gé yín níbí báyìí ni. Ẹ mọ̀ pé ìgbà míì àyà wa kò ní sọ̀rọ̀, ìgbà míì ọ̀rọ̀ wa kò ní sáyè. Àmọ́ nísìnyí ẹ jẹ́ kí n sáyé lò nínú àkókò mi, kí n sáyé fi bá yín sọ̀rọ̀ kékeré kan. Àná ní Sunday ló ń sùn ní ṣọ́ọ̀bù nígbà táwọn tó kọ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́. Àmọ́ wá jí bá Sunday, kí ló ṣe tó ń sùn tó ń gbà táwọn tó kọ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́? Ó wá ní ọ̀gá má bínú, dáàdì òun àti mọ́mí òun ni lè lọ jẹ́ kóun sún mọ́jú. Kí ló dé ń ṣe náà ìfìjì ńlẹ́ yìí ni? Ó ní rárá, Ó ní ariwo mọ́mí òun àti dádì òun ni. Ah, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ó ní tí mọ́mí òun àti dádì òun bá ti ń ṣe eré kan àbí nǹkan kan, ẹ̀ẹ́dẹ́ mọ́mí òun máa ń dún bá kan, dádì òun máa ń dún bá kan, gbogbo àwọn yẹn kò ń jẹ́ kóun lè sùn, òun ló fà tóun fi ní kóun sáré sùn díẹ̀. Nǹkan ah, n bá dá mọ́ lẹ́nu pé ó tó àgbọ̀ búburú lẹ́nu àbọ̀ rẹ̀ ẹ̀ ní kí dádì rí mi. Dádì, àwọn ọmọ yẹn ò ṣiṣẹ́ inú nǹkan báyẹn lójú wọn. Ọpọlọ àwọn ọmọ yẹn ṣe kéré wà bó ṣe kéré tó yẹn, nǹkan tó bá ti gbé sórí yẹn kò ń gbàgbé bọ́ọ̀rọ̀. Tó bá ṣe mi ló sọ, wọ́n máa sọ káàkiri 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 ni. Ẹ jọ̀ọ́, ní láti wá nǹkan ṣe sọ́wọ́n nǹkan kan yẹn, ẹ jọ̀ọ́.
Sunday ló sọ fún yín báyìí.
Òun ló sọ fún mi, kódà kò ń ṣe mi nìkan ló sọ fún. Àwọn ọgbẹ́ tó kù wà ń bẹ, àwọn ọ̀gá kankan náà wà ní tó sì nígbà tó ń sọ, mo ṣàdámọ́ lẹ́nu pé dákẹ́ ní kí dáàdì wá rí mi. Ah ah. So bó ṣe jẹ́ nìyẹn, nǹkan ẹ ó in fact kò jẹ́ kó rí bẹ́ẹ̀ sà.
Sunday, ẹ ṣé, mo dúpẹ́. Nǹkan tẹ́ sọ kalẹ̀ kàyéfì ńlá lọ jẹ́ fún mi. Kódà mi ò tiẹ̀ fọkàn sí pé Sunday lè sọ orúkọ ẹ̀ jáde lẹ́nu. Ẹ sì máa wo yàrá làwa ń sùn o, pálọ̀ lòún sùn. Torí pé mi kọjá yàrá mi, gbogbo yàrá tó kù mo ti fi rẹ́ǹtì fáwọn tẹ́nàtì tó fẹ́ gbé bẹ́ẹ̀. Ṣé máa wá fún Sunday yàrá kan nígbà tá a máa gbé London?
Ẹ sà, tó bá ti wá jẹ́ kí pálọ̀ lọ́nà sùn, báwo ló ṣe ń ráyè ìdọ́dọ̀ yín? Ẹ̀yin lẹ kó òkú nìyẹn. Nígbà tó bá tilẹ̀ bá ti ṣe, tó bá ti fẹ́ wọ yàrá lọ, ẹ̀yin tilẹ̀kùn lẹ́yìn. Ẹ mọ̀ pé bó ṣe wọlé sùn sí pálọ̀ bẹ́ẹ̀ sọ pé sùn sí pálọ̀ ló tọ̀nà kó wò pé kò tútù mọ́ òun o, àbí nǹkan kan ṣe òun fẹ́ wọlé òun fún wa mú nǹkan kan kó bá yín lẹ́nu nǹkan tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí náà. Kí lẹ fẹ́ kọ́ ọmọ kékeré máa rò?
Ẹ mọ Sunday, tẹ́ ẹ bá mọ̀ ní ẹni sọ fẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí. Sàdédé láàdín dàjí tá a bá lẹ́gbẹ̀ẹ́ wa, tá a bá nu yàrá tó ti wá sùn lọ́dọ̀ wa ní yàrá lọ́mọ tó a fi sí pálọ̀. Ẹ àmọ́ síbẹ̀ náà ọba ní kò bàjẹ́. Ẹ màá gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Ó bẹ́ tàkẹ́ gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Màá gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin ọkùnrin lẹ́yìn?
Bẹ́ẹ̀ni.
Mọ́mí ẹ̀ gangan gangan ló níṣẹ́ ṣe. Lóòótọ́ ẹ̀yin méjèèjì ní òbọ̀ ẹ̀yin àti wá jíjẹ mímu lọ. Òun àti mọ́mí ẹ̀ gangan gangan, òun mọ́mí ẹ̀ ní kẹ́ ẹ sọ fún kọ́ máa kọ́ handle ẹ̀ dáadáa. Ó lè má jẹ́ ọ̀dọ̀ yín. Kó jẹ́ pé lèbómi lọ́rọ̀ tó máa lọ máa sọ pé òun gbọ́ kinní kan, òun gbọ́ kinní kan. Irú ọwọ́ wo ló máa sọ pé fi múnu lé? Á sọ pé ẹ̀kọ́ ọmọ yín, ẹ̀ẹ̀tọ́ ọmọ yín, ẹ̀jọ̀ sọ̀rọ̀ ẹ̀ má yẹ kó rí bẹ́ẹ̀ mọ̀ sà.
Ó ti yẹ ẹ ṣe gan.
Ṣé gbọ́? Ẹ sà.
Orun míì tí ó bá sùn pálọ̀ nísìnyí yóò sùn rè ni. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ fẹ́ fún lóògùn ọ̀run ni.
Ẹ yẹ má wọrí, ẹ má lọ tì.
Ẹ má fún lóògùn ọ̀run, ó máa ń dọ̀lọ́ ọmọ kékeré o.
Kó dára ẹ sá mọ̀.
Ṣé gbọ́ torí Ọlọ́run?
Ọ̀dà
All right sà. Ẹ mo ní kí n pè yín ṣàkíyèsí nǹkan ẹni sà kó má bàa ṣẹlẹ̀ mọ́.
ẹ ṣe gan.
All right sà.
Ẹ ṣe, mo dúpẹ́.
Ẹ sà.
Ẹ ra o.
Ẹ má fi bá wí sà o. Ẹ sà.
Láíláí àbí bá wíkẹ̀.
Ẹ sà.
Mo appreciate o.
All right sà. Bàbá ní bàbá jà tó.
Ẹ ṣe gan.
Ẹni ò mọ Sunday jà tó ní fi ṣe.
Ẹ ṣe gan.
Ẹni ò mọ Sunday jà tó ní kóyán rẹ̀ kéré. Òun lọkọ ìyá yín. Òun lọkọ ìyá yín.
Bá mi mi ò lọ. Bá mi mi ò lọ.
Gbogbo ohun tó
Bá mi mi ò lọ.
Follow me.
pamọ́ lójú yín kedere ní lójú Sunday jà tó yóò tú sí gbangba.
I say follow me. Sọ ọlọ́ọ̀yà wèrè ni. Màá sọ fún ọ lónìí. Come here. Ìwọ ẹnu ẹ bẹbẹbẹ òsín.
Àní yóò tú sí gbangba, yóò tú sí gbangba.
Ọmọ lọ lójọ́ wèrè tí ò yẹ kó ro kiri.
Ẹ̀fẹ́ pẹ̀kọ́ Sunday tó yóò tú sí gbangba.
Ọ̀rọ̀ àfọ̀ká ni ọ́. Yé! Ọ̀yà bọ́ sínú pool. Bọ́ sínú pool.
Mi ò bú.
Bọ́ sínú pool. Orí ẹ bàjẹ́ lọ́rùn ẹ.
Oh,
Ọmọ lọ jọ bọ́ sínú pool. Ọmọ lọ sọ̀sọ́kúsọ káàkiri. Yẹ pariwo. Shut up. Shut up your mouth. Yẹ pariwo. Yẹ pariwo. Fikiri. Filẹ̀. Wọ́n ní kò filẹ̀.
Kí ló dé? Kí ló dé bàbá Sunday? Kí ló dé tẹ̀ ṣe ìbọn mi fọmọ fún mi lọ́sàn-án kan bàbá? Kí ló dé? Kí ló ṣe?
Sọmọ lélẹ́yìí.
Ilé mi mo sọ pé máa ń ṣe lórí bẹ́ẹ̀ fún àwọn ọmọ náà yóò mi ọmọ tẹ̀yẹ ẹ má tẹ̀mí mọ́rùn mi.
Sọgbọ́sẹ́. Sọmọ lélẹ́yìí. Sọmọ lélẹ́yìí. Sọ yẹ kí irú eléyìí ò ti kékeré kọ́ ọmọ sọ tí ń sọ. Ẹ ọmọ ọ̀fẹ́ máa ti kékeré wo búrú ìwọ máa lè burúkú yìí. Bá ebe bọ́.
Ẹ gbọ́dọ̀ ẹ fọ mọ́lẹ̀ fún mi jàre, ẹ fọ mọ́lẹ̀ fún mi jàre. Àjàlá tá ń nà ẹ̀yin náà kọ́ yìí, ẹ̀yin náà kọ́ yìí.
Lọ́nà o.
Ṣé mi ò máa kì í lọ ìpè kẹrọ ọmọ ṣe lórí bí òǹkọ́lẹ́ ọmọ yóò sọmọdé mọ́, ẹ mọ́ ṣe gìrìgìrì, ẹ mọ́ ṣe hàn hàn hàn, àgbàlagbà ń tara yín.
Sọmọ ti. A ní kó sọmọ lọ ó lè sọ ẹrù ń bọ̀. Ṣé ká filẹ̀ kẹrù gbé lọ pálọ̀ mọ́ wa lọ́wọ́ ni? Káwá jí àwọn kàmọ́ rí mẹ́kẹ́rù ti gbé lọ. Tí màá fọ́ kojú rẹ̀ báyìí, tí màá fọ́ bá tí màá rí pé ó ti sùn tí ó ti díjú. Tí wọ́n mú tí ó kó ń pálọ̀ tí ó yọ wá sí yàrá ọmọ eléyìí. Ọmọ burúkú yìí.
Tó bá jẹ́ pé ẹ̀rọ ọ̀rọ̀ ṣe lóní bòńkẹ́lẹ́ ni tí ọrùn tó wù yóò tún síta, ọmọ yóò ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ló dé? Ẹ mọ̀ ṣọmọ ṣe ṣe fún mi o.
Orí ẹ̀ bá ó tó fa tọ́ hàn mí.
Ẹ wá yọ mi.
Ó tó fa tọ́ hàn mí. Ó tó fa tọ́ hàn mí. Ọmọ àlè burúkú mi. Mi máa bí ẹ kiri. Get out! Ọmọ àlè. Àfọ kojú ẹ̀, àfọ kẹsẹ̀ rẹ̀, àríkó ti sùn. Ẹ yọba yàrá yà ẹ̀. Yọba yàrá èmi lọ náwó sí. Bá sọ kẹsì omi ni. Àwọn tí ò tú ọgán wọn wọ swimming pool. Àgbẹ̀ sínú inú ayọ́ àsìbísí olórí ìyá ẹni ká má fi ọlẹ̀. Ọmọ tó jò pa tó rọ̀ pa kí ìyá kọ́ ni ọ̀pá ni.
Ọmọ ewúrẹ́ ò lè bí tòlótò.
Sunday! Sunday! Weekend!
Ọmọ àgùntàn ò lè bí ewúrẹ́.
Ẹdìyẹ ò lè bí pẹ́pẹ́yẹ.
Kí ló wá dé?
Ohun tó jọun la fi ń wóhun. Ohun tó jọra wọn la fi ń wéra wọn.
Sunday. Sunday. Mi ò tọrọ ẹ̀ lọ́wọ́ Ifá. Mi ò sì tọrọ ẹ̀ lọ́wọ́ òòṣà. Kì í ṣe pé mo tọrọ ọmọ yìí lọ́wọ́ omi. Kí ló wá dé tó jẹ́ pé lójoojúmọ́ wàhálà àti ìdààmú lọmọ ìmọ̀ fún mi sá? Kò máa dálérú, kò máa sọ ohun tí ó tó lẹ́nu, wótó wótó ọ̀rọ̀ tí wọ́n pèsè tí wọ́n pèsè pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Tí mo ti ṣàgbákò ọmọ yìí ó Ọlọ́run ọba o. Tí kì í sì ṣe pé
Kí ló dé? Kí lẹ́yìn nìkan dá ṣe ń bí báyìí?
ọ̀rọ̀ bí ọdún tó fẹ́ mú Sunday lọ sékòó yìí ni mò ń rò. Mo wá wò pé tó bá mú Sunday lọ sékòó, àkọ́kọ́ tó máa rí Sunday control. Ẹ̀kejì ni wípé tí Sunday bá ti kúrò nínú ilé, ṣé mi àti ẹ ò ní mísì ẹ̀? Ṣé mi àti ẹ lókùn tá a máa ṣe lótó tó nínú ilé?
Ẹ̀yin míìsì Sunday nínú ilé. Ẹ wò, ṣe rí lálákọ̀ọ́kọ́ náà. Ẹ má jẹ́ ń tọ́ yín. Tó bá fi lè bá wa mú Sunday lọ sékòó, àlàáfíà táyọ̀ nílé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwa kan tiẹ̀ lè nísìnyí fúngbà díẹ̀. Gbogbo aláyè pọ̀ jù fẹ́mi.
Ọ̀pọ̀.
Lọ́sùn lóru gbogbo gbà Sunday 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 Sunday. Àfọjọ́ kan nísìnyí rí. Wọ́n ṣe ń jà ní ló máa jà lọ, ló máa dalẹ̀ onílé rú. Inú ilé kan àgbádùn àlàáfíà. Àlàáfíà táyọ̀ o. Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì ni pé mo nígbàgbọ́ pé tí bọ̀dà Bíọ́dún bá bá wa mú lọ, wọ́n máa bá wa kọ́ lẹ́kọ̀ọ́ gidi. Bóyá torí pé ọwọ́ ìbàjẹ́ la fi ń bá lòun bíbà ẹ̀, wọ́n ní ìjẹ́ kó gbọ́. Àmọ́ tó bá dérú ọ̀dọ̀ bọ̀dà Bíọ́dún yẹn, tó bá bá a bá wí lọ́tùn, tó bá wí lósì, gbogbo ìwà gidi ìpáǹle tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, àwọn máa lè kákọ̀. Mélòó la lè bá wí lára ẹ̀? Bóyá ọmọ tó jẹ́ kùnrin sókun yẹn, wọ́n á nà wọ́n á bá a bá wí gbogbo ìwà pálapàla yẹn, wọ́n bá a gbà lọ́wọ́ ẹ̀, àwọn kan á lè lálàáfíà, lè ní fọkànbalẹ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ kó máa mú lọ. Èmi nígbàgbọ́ pé gbogbo kìíní yìí ó máa sì sórí rẹ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Nǹkan tẹ wá kó sórí ẹ̀mí nìyẹn tẹ́ fi rọrùn sùn.
Bẹ́ẹ̀ni.
Bí kí n jẹ́ kó sùn.
Ẹ rọra, abe abe, pẹ̀lẹ́.
Yeah, sir.
Ẹ sórí ọ̀rọ̀ Sunday yẹ, Èkó tó ń tẹ̀lé ọ lọ yìí, mo fẹ́ kó fi change environment yẹn.
Yes, sir.
And I have one belief, tí environment yẹn bá fi lè change, orientation náà máa change. Wá wò bó dáa bó ṣe wòye o, Èkó ọlọmọdé yẹ o, ọ̀rọ̀ rẹ̀ ò sí gbójú bọ̀rọ̀ o, o láti mójútó dáadáa. I think you get me.
Ẹ má worry, ẹ má stress ara yín.
No problem.
I get you, uncle.
Mm-hmm.
Tóun náà bá dẹ́kọ̀, òun náà mọ̀ wípé Èkó ìlú ọgbọ́n ni.
Mm. Mm-hmm.
Kò sẹ́ni tó máa kọ́ kó tó jáwọ́ pálapàla tó bá ní lọ́wọ́.
Of course.
Èkó máa train ẹ̀, àárọ̀.
Mm-hmm.
Àfúnra ẹ̀ làárọ̀, ẹ má worry, ẹ má stress ara yín. Ẹ fi yín lẹ̀.
No problem. No problem.
Bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàṣàánú mi.
Yeah.
Ojúkọ ẹ̀pà ojúkọ èrè, kò síwájú kò sí lẹ́yìn. Ẹ wò ó ní bó ṣe jẹ́ gan ni mo ṣe ní kó máa tẹ̀lé yín lọ. Bí bẹ́ẹ̀ kọ́, èmi ò gbà o, èmi ò ní gbà o, èmi ò. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣàánú mi, ẹ bá mi tọ́jú ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ má stress ara yín, Mọ́mí Sunday.
Ó ṣe jàre.
Gbogbo ohun tọ́nà bá fún mi ní agbára, òun ni màá lò láti fi tọ́jú ẹ̀.
God bless you.
Àárọ̀ màá mójútó, Ọlọ́run á ràn wá lọ́wọ́, òun náà ní.
I trust you. Mm-hmm. Mm-hmm. Mm-hmm.
Tí n bá ti lọ, ẹ wọlé yìí, ilé àwọn Sodiq àti Saheed, ẹ bá ń débẹ̀, kẹ́ bá ń kí Sodiq àti Saheed, kẹ́ ló fẹ́ pé Jàǹtó ti lọ sékòó, ó sì ṣẹ́kù sínú yàrá.
Mọ́mọ́.
Mo ṣe wá lé o. Tí n bá dé láti Èkó.
Kò sí wàhálà, mọ́mọ́ pọ́ sẹ́kù. Màá bọ̀ jíṣẹ́ fún ọ ṣùgbọ́n.
Èkó bọ́ ló fẹ́ lọ.
Pẹ̀lẹ́.
Ó wọnú mọ́tò.
Ẹ lọ́wọ́ ní mọ́tò, lọ́wọ́ ní mọ́tò.
Ẹ sà, ọ̀dà ọ̀sà, ẹ sà, wọlé.
Ọ̀dà Abe, ọ̀dà ó ti kí ọ.
Ẹ jẹ́ ká ti máa lọ ilẹ̀ iṣu o.
Yọmọ máa lọ jàre. Àdúgbò máa lọ.
Bàámi, mo ti lọ sékòó.
Tó gbé báàgì sẹ́yìn bí ẹ tó fẹ́ jábọ́ nínú pléènì, pásùtì lélẹ̀ ni. Lọ́dún mọ́tò.
Mi ò gbà o, ojú mi ò gbà o.
Jàǹtó ti lọ Èkó. Màámi, Jàǹtó ti lọ Èkó. Ẹ bá
Dábọ̀ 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 má lọ bọ́ lọ.
Ẹ̀wẹ̀ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n bí ẹ̀gbọ́n rí wọ́n.
Kẹ́ni.
Sunday Jatto.
Jàtó ti lọ! Jàtó ti lọ! Jàtó ti lọ! Ó ti lè kó.
Sunday Jatto.
Ọkàn rẹ̀ ọgbà tó ní kíni.
Sunday Jatto.
Jẹ́ agbọ́dọ̀ jáde wọn ni mójútó kíni. Ajá tí ń gbé fẹtinárì gan wọn mójútó. Ká tó wá sọ pé èèyàn.
Ajá lè ní ajá nìyẹn ọmọ
Wọ́n mójútó.
Gbogbo ohun tójú bá rí ṣóun lẹ́nu rẹ̀ fẹ́ sọ. Sunday Jatto àfọ̀rọ̀ dá lérú. Sunday Jatto àfọ̀rọ̀ túlé. Maria lele ọmọ ìjọ̀gbọ̀n ń dá lérú. Ọmọ ìjọ̀gbọ̀n ń túlé ká. Ó kéré bí ata ṣùgbọ́n kò ṣeé fi bọ́jú. Ó kéré bí ọ̀kìnní ṣùgbọ́n kò ṣe gbé mi fẹ́ di.
Bíbí, ṣé mo kú mo ti lọ wá ọmọ yìí lókè nù yàrá ẹ̀? Tí mo rò pé ó tiẹ̀ lọ tọ̀ ni, àṣé ìbá ló wá sùn sí.
Ìgbà tó fi room lẹ̀ tó wá sùn sí living room. Irú oorun wo nìyẹn? Sunday.
Ikú! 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 Ikú!
Mami, yẹ́yẹ́, bọ́sibí, bọ́sibí, wọ́n gbà yín. Bolo ti rí kú, kí ló jẹ́ ikú? Ẹ́ kí ló ṣe?
Ṣó wa okay?
Ọkùnrin àti mi ò wá òkè o. Mi ò wá òkè o. Láti kó bí oṣù kan tí mo ti wọnú ilé wa lẹ́tẹ̀lẹ́ wo. Ikú máa lé mi kiri ni o. Wàlẹ́ ikú máa lé ọ̀rẹ́ àgbáyọ̀ dà bísíǹsì pọ̀ mọ́ ikú máa.
Sunday, ọmọ ṣọ́ọ̀ṣì, wàlátàláì, wàlátàláì, ikú òṣèlú nílé ẹ̀. O sọ ẹni 2-1 at this age. Ọmọ wàlátàláì kiri, kí ni wọ́n bọ̀ ìwọ dákú mọ̀ ni?
Àwọn ọkùnrin lábúlé wa wọ́n máa ń kì í. Ṣé èyí ṣe mi pé ó kúrú ọmọ mẹ́gbẹ̀dá ni ẹni tó bá ti nà bá yẹn ti kú ní ọ̀pọ̀ jẹ́ máa lọ sábúlé wọn.
Ilé tó wà yìí kò sí wọn tó jẹ́ ikú bí. Àwọn ò kì í kú bí àdẹ, are you mad? Ó tún lọ,
Babe, take it easy.
máa sì wà wù lórí ọ̀rọ̀ ẹ̀ wò.
It's okay.
Mo ní kò sí kú mi báyìí. Ó tún náwó ni, are you mad?
Baby, calm down. He's a child.
Ló náwó ló pẹ̀kú ló pẹ̀kú bẹ́ẹ̀ ni. Listen, kò sí ikú bí ṣùgbọ́n tó wọ́n máa jẹun wọ́n ti dáná kó lọ fún oúnjẹ kó jẹ ebi ló pa ẹ́. Ó jẹun ní ebi ni. Kí wá ló fa kú? Wọ́n tún lọ sókè máa bọ́ máa fọ́ ọkàn mẹ́ lórí. Jẹ́ lọ jẹun, ìbàjẹ́ ni let's go jàre jàre.
Wait, baby, please, we have to pray first. Jẹ́ ká gbàdúrà. Inú nǹkan tó come, come, come.
Ọmọ tó ń tẹ̀lé sí ikú lérò ẹ̀ àbọ̀ èjì kí ló ti fà yíyẹ̀ ṣe dínkù lé ẹ̀. Ikú máa lé ọ̀kẹ́rẹ́ yàn lè wọlé wá ń lé.
It's okay.
Níkúnlé, a ní kó má sọ níkúnlé o. Pray jáde ní tiẹ̀ jáde.
In Jesus' name.
Amen. Ṣàmì.
Àmín.
In the mighty name of Jesus.
Amen.
Ó kéré bí ata ṣùgbọ́n kò ṣe fi bọ́jú.
Sunday especially Ọlọ́run ní yóò kú
Ó kéré bí ọ̀kìnní ṣùgbọ́n kò ṣe gbé mi fẹ́ dìyẹ.
Ikú ò ní lé ẹ mọ́ Ṣàmì.
Sunday Jatto.
Ò ní rógun kú, ò ní kú ní kékeré.
Sunday Jatto.
Ikú tí ò padà bá Sunday tí ò padà tí ò kó lórí ẹbí kò ní pa ẹ́.
Sunday Jatto. Kìlìmínì sinimá.
Jésù Olúwa jọ̀ọ́ lọ jẹun.
Sunday Jatto. Sunday Jatto.
Happy. Ah, can't believe this.
Sunday Jatto. Kelemele kelemele.
Nǹkan tó fẹ́ sọ fún mi rèé. Ló wá fi mi sí suspense, lóòrè sọ fún mi lórí fóònù. Tí yẹ kí n ti prepare fún ẹ. Finally. Jókòó. Sit, sit, sit. Wow. So I'm gonna be a dad.
Yes.
Ṣé àjọ nítorí Ọlọ́run máa stress ara ẹ̀?
Mo ti gbọ́.
Whatever it is tó bá ní láti ṣe jẹ́ kí n mọ̀, ṣùgbọ́n.
Mo fẹ́ ju ìpínlẹ̀. Olórí wa ní Sunday o.
Yeah,
Ṣé lóòótọ́ lòwe àwọn Yorùbá tó sọ wípé orí ọmọ ló ń pọmọ wáyé?
that's true.
I need láti take care Sunday.
Seriously, yeah.
Kan.
Yeah, and let's take care. Tí wàá ṣe condition yìí níbà ní. Don't worry, don't stress yourself. Whatever it is, I will do it myself.
All right. If I forget, níbo wa mú IV wá? Rántí náà tó ń gbé ní back flat.
Wọ́n ti fẹ́ ṣe wedding.
Yeah.
Oh, wow. Ah, next month, mani, ó mà ti dé tán.
Oh, so wọlé dé o.
Ah, not bad. Ọlọ́run á mọ́jú.
Àmín, àmín, àmín.
Ọlọ́run á mọ́jú.
Babe, mo ní láti tẹ̀lé mi lọ sókè kó bá mi lọ ṣe nǹkan kan.
Kò máa ń ṣe condition tó báyìí ló máa ń bẹ̀ ṣe nǹkan.
Please now.
Like for real? Hi. Okay. Gbé báàgì wá, gbé báàgì. Let me have your bag. Tẹ́ díẹ̀ o, àbí kí n gbé ẹ? Jẹ́ kí n gbé ẹ náà.
No.
Àti wọ́n ti fẹ́ ṣe wedding. Ó padà lẹ́nu kan ti sí lọ́rùn. Wẹ́ Ọlọ́run ti gbàdúrà tí wọ́n yẹ. Ọ̀rẹ́ ti ní pé olóṣó tó bá ṣe wedding ó gba lóde nù. Wàhálà wedding ò ní ìtumọ̀. Olóṣó. Ẹyọ tí òun yẹn bá tiẹ̀ bímọ, ta ló fẹ́ lọ bò lọ́mọ náà?
Bẹ́ẹ̀ bá sùn, ẹ má ṣe sàsùn para.
At last,
Bẹ́ẹ̀ bá dúró, ẹ dúró tí ìfúnra ti fúnra. Àní bẹ́ẹ̀ bá sùn, ẹ má ṣe sàsùn para.
I need to be careful.
Bẹ́ẹ̀ bá dúró, ẹ dúró tí
Sunday.
Ẹ ká sà, ẹ wà,
Playboy, bó o ní kí wá.
bẹ́ẹ̀ bá fọ̀rọ̀ Sunday.
Sunday Sunday, bó o ní.
ẹ kú àtijọ́, ẹ kú ọjọ́ mẹ́ta, Ọlọ́run amọ́jọ́ lóhùn.
Ìwọ náà ti gbọ́.
Àwọn ti ní invitation.
So torí ẹ̀ ló ṣe ní kí n wá àbí?
Bọ̀ ọ́n kú, tẹ bá ti ń pe Sunday, kò yẹ yín. Tẹ wá fún mi inspiration, ẹ máa fi jàtó sí, Sunday jàtó.
Sunday Jàtó, Sunday Jàtó, ẹ̀ ó wà òkè, mi ní problem pẹ̀lú yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé mo dẹ̀ lè máa lọ báyìí?
Yéè!
Torí ìwọ ọmọ yìí, ó ṣèyàn, ó ṣèyàn, jẹ́ kí n wá nǹkan fún ẹ kó má lọ dàbẹ́ ni pé èèyàn tiẹ̀ náìsì rárá.
Uncle, ẹ wá.
Kí n tún wá. Kí ló dé ọmọ yìí? Mo ní nǹkan ṣe nu ilé.
1,000, 1,000 owó biscuit.
Ó ṣáà pé mo ṣe ń wọlé ni.
Ah, ẹ wò uncle, ìmọ̀ lẹ máa ń rí gbà lọ tó fi jẹ́ pé weekend nìkan lẹ máa ń wọlé.
Ok, sórí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, Àbújá ni mo ti ń ṣiṣẹ́. So kò rọrùn fún mi láti máa wá láti Àbújá sí Èkó lójoojúmọ́. So weekend nìkan ni màá ráyè láti wá wo ìyàwó mi bí. Ṣé ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn?
Uncle, ẹ jẹ́ n bẹ́ speaker kan fún yín. Weekend nìkan tẹ́ ẹ máa fi ń wálé yẹn, òun lomi fi ń tẹ̀ ìwọ̀n gbin lẹ́nu.
Omi ń tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu.
Uncle, uncle, ó ń lù yín o.
Kò yé mi. Wọ́n lù mí kẹ́. Ta ni?
Ẹ̀rá pa lára yín.
Àpà.
Ó ń lù yín gan.
Àwọn wo?
Ìkan tó mú pakẹ́rẹ́ ń dá nínú wọn.
Kí ló ń ṣọmọ ẹ̀ tó ń sọ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu?
Uncle, ẹ try kẹ́ wálé láàrin ọ̀sẹ̀ bíi Tuesday, Wednesday.
So kí n fi iṣẹ́ tí mò ń ṣe l'Àbújá kí n fi yẹn lẹ̀ lọ́hùn, kí n wá jókòó síbí láàrin ọ̀sẹ̀.
Èmi ò sọ bẹ́ẹ̀ o. Kẹ́ wá wo fíìmù ni. Fíìmù Jackie Chan.
Ṣé bí jẹ́ cinema house ni àbó jẹ́ ibi táwọn ọmọ kéèké ti máa ń wo fíìmù?
Ẹ ṣáà wá wo fíìmù, èmi kan máa yá ìyàwó yín késẹ̀tì yẹn. Ẹ wá wò. Ẹ má sọ fún ìyàwó yín o.
Kí n má sọ fún ìyàwó mi.
Uncle, uncle.
Kí n wá wo fíìmù.
Yéè, uncle tó ń ná lọ́wọ́. Yéè. Uncle, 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 ẹ jọ̀ọ́ má kó bá mi o, ẹ má kó bá mi o. Oore mo ṣe o. Oore mo ṣe o, àbí? Oore mo ṣe. Oore ló pè ìkà pé.
Sunday Jàtó, Sunday Jàtó, Sunday, Sunday Jàtó, Sunday, Kelemele kelemele, hey. Sunday Jàtó, Sunday, Sunday Jàtó, Sunday, Sunday Jàtó.
Ta ló ń kọlẹ̀kùn? Mi expect anybody.
Asọ̀rọ̀ sọ bótò.
Mi expect anybody.
Asọ̀rọ̀ sọ bótò.
Ta ló wà ńbẹ̀? Who is that? I'm coming.
Àbúlórí burúkú ni yíṣá. Èmi ni who is that nínú ilé mi? Rántí ọlá. Kí ni mo ti ẹ̀ fọ láti fún? Rántí ikú leléyìí. Rántí ikú ni ìwọ yìí. Rántí. Rántí. 2 weeks to our wedding. Ah, àṣé Sunday ò tiẹ̀ parọ́. So Sunday ò parọ́ mọ́ ẹ. Sunday ò parọ́ mọ́ ẹ. Ní 2 weeks to our wedding. Òní guts àti gbé ọkùnrin wá sínú ilé tí wọ́n sanwó ẹ̀ lọ́dọọdún. Rántí. Kí ló fẹ́ explain? Sọ fún mi, kí ló fẹ́ explain? Kí ṣe ok torí pé mo ti ń ṣe gentle boy fún ẹ àbí? Ah, ah, ayé mi o. Rántí, o mà níbẹ̀rù Ọlọ́run o. O mà níbẹ̀rù Ọlọ́run o. Ẹ́ ládùúgbò gbogbo wàhálà mi lórí ẹ. Lagos, Abuja, Lagos, Abuja every weekend. Mo tún make sure pé mo tún attend sí ẹ. Kó má lọ sọ pé mo kàn fi ṣe decoration síbẹ̀ ni. Torí kó ba lè dá fáwọn méjèèjì.
Ìwọ wá ń gbé ọkùnrin wá síbí nínú ilé tẹ̀mí sanwó ẹ̀ lọ́dọọdún. Nice one. Bọ̀dà, ẹgbẹ́ ẹgbójú, àṣírí ti tú ẹ, ẹgbójú sókè. Now, ìwà service mate ẹ ó yá, swing into action now. Kẹ́ máa service ara yín lọ. For your information, owó ilé yìí ò ní pẹ́ dí o. So kẹ́ kò náà kẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe máa sọ́ láàrin ara yín. Ó ti yẹ bẹ́yẹn. Lẹ́lẹ́ẹ̀kejì, for your information, the wedding is hereby cancelled. No more wedding. Ah, Sunday, Sunday ò máa ṣe o. So tí Sunday ò bá sí mi ní gbẹ́rẹ́ ìpàkọ́, apẹ̀rẹ̀ àjàṣẹ́ nìbá fẹ́ sílẹ̀. Rántí.
Tèmi ti bá mi. Tèmi ti bá mi. Ṣé o ní nǹkan tó fà? Tèmi ti bá mi. Àfìgbà tó padà kó bá mi, mo rógò. Àfìgbà tó padà kó bá mi.
Jọ, kí ló sọ lẹ́nu yẹn? Ṣé kò ní bá ṣe ń ṣe tẹ́lẹ̀?
Ó ti bà ayé mi jẹ́.
Ẹ ṣé kò ní bá ṣe jọ ń ṣe tẹ́lẹ̀?
Ó ti bà ayé mi jẹ́.
Ṣé o sọ fún mi pé à ń bọ̀ lẹ́yìn lé mi? Ṣé o sọ fún mi pé ọkọ ẹ̀ máa wá nílé?
Tèmi ti bá mi.
Ó wá sọ fún mi pé ìlú ayé ẹ̀ jẹ́. Jọ, torí Ọlọ́run, má kó bá mi rárá, ó ti yẹ gbogbo òṣì ẹ tó bá fẹ́ ṣe kó ṣe.
Tèmi ti bá mi. Yeah. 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 Hey, Morocco. Àfìgbà tí Sunday jà tó bà ayé mi jẹ́. Hey, Morocco. Yeah, wedding ti cancel. Morocco, báwo mo ṣe fẹ́ ṣe tèmi láyé mi mo ṣe. Yeah, kí ni mo fẹ́ sọ fún wọn lé?
Asọ̀rọ̀ sọ bótò.
Hey, Morocco.
Asọ̀rọ̀ sọ bótò.
Ẹ wo bàbá, mo ti wá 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 wá, mi ò rí. Ibi tó ti ń ṣiṣẹ́ náà mo wá débẹ̀, mi ò rí. Mo dẹ̀ tún béèrè lọ́wọ́ àwọn tó ń gbé ládùúgbò wọn náà, wọn ò rí. Ẹ wo bàbá, ṣé kò sí nǹkan mi tẹ́lẹ̀ bá mi ṣe ni?
Fara rẹ balẹ̀ arábìnrin, oògùn tí ò jẹ́ ewé rẹ̀ ló kù kan.
Ẹ bò bàbá yín ní pé kí n wá, mi ò dẹ̀ rí. Ṣé ẹ lè bá mi rán bí afẹ́fẹ́ àbí ọfà kó pàdánù?
Má làágùn jìnnà, kí ló kọ rẹ̀ ti jẹ́?
Sunday lorúkọ ẹ̀ sà.
Ǹjẹ́ o mọ orúkọ ìyá rẹ̀?
Rárá o, bọ̀ wọ́n máa ń pa àwọn òbí ẹ̀ ní màmá Sunday àti bàbá Sunday.
Màmá Sunday, bàbá. O mọ orúkọ kan tí tún jẹ́ yàtọ̀ sí màmá Sunday, ìyá Sunday?
Sunday Jàtó ló máa ń pè. Everybody Sunday Jàtó.
Èèyàn ò dà, Sunday Jàtó ni wọ́n ń tẹ̀ mọ́ la.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá.
Pátápátá ńlá afọ́jú, kò mọ̀kúmọ̀ là dẹ́tẹ̀. Ojú àfọ̀fọ́ tán ìjà ní dálẹ̀. Èní ìlọ́ra yé. Dúró báwọn, dúró báwọn, dúró báwọn. Sunday Jàtó ń lorúkọ rẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ni.
Tó Sunday Jàtó fàdúró gbàdúà ńlọ́jà dùn kéke àdíyá fún mímì rere ẹyẹ mi bàgẹ́ wọn olójú àrán ọ̀sẹ̀rìmọ̀nìfìyà tó kó bọ̀ òun láwọ èèyàn mẹ́fà lọ́jà lọ́fà èèyàn mẹ́fà lẹ́sẹ̀ ògbèjì ojú ọ̀nà mẹ́fà ayímọ́kítí ń lorúkọ apẹ́kù agbó wọn jìgìjìgì ń lorúkọ àparùn òfò fẹ̀rẹ̀ mọ́mọ́ láyà lọ́gànjọ́ òru làpá àwọn ìyá mi ẹlẹ́yẹ. Sunday Jàtó bí n bá pè é lé ní bó bá dáhùn ó di wúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ó dàgùntàn jẹ́mọ̀jẹ́mọ̀ àfi kó jẹ́ mi torí àwo ò ní pàwọ́ ìmá jẹ́ gbogbo ibikíbi tó o bá wà ó yá mo ní o yọjú sí mi torí tati wẹrẹ ló bóyin làkọ̀tìmọ̀gbà ló bílẹ̀ Sunday Jàtó.
Bàbá.
Arábì
Ẹ́
kí ní burúkú ọ̀hún rèé àrà tó bá wù ọ́ ni o fi dá torí ibi tó bá wẹ̀ fùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí ṣé bọ́sẹ̀ tí ń ṣojú.
ẹ wo bàbá, ẹ̀yin lẹ ní business pẹ̀lú ẹ̀. Kí bá mi pàdánù bí kò ṣe jẹ́ kí n gbádùn ní ọkọ mi, kóun náà káwọn òbí ẹ̀ náà kó má jèrè ẹ̀. Ẹ wo ẹ pàdánù dànù, ẹ mo fẹ́ rí ẹ pa.
Bọ́ọ̀ ti wíhùn ó ti rí bẹ́ẹ̀ o tàìrí bẹ́ẹ̀ ti jẹ́ torí má ṣàkèwọ̀ awọ ọlọ́fin má ṣàkèwọ̀ Sunday Jàtó awọ Oòduà àkèré tó ṣàkèwọ̀ ó dàfò dámì Sunday Jàtó ogun tárábì sọ ó ṣẹ mọ́ ọlá torí kó ṣe kó ṣe tì lákọ̀ṣẹ ó rí bẹ́ẹ̀.
Àṣẹ. Ẹ bàbá, bàbá ẹ ṣé, mi mọ̀ pé magician ni ẹ ṣé gan-an.
Àìdúpẹ́ ara ẹni.
Ah, ṣé bó ṣe lọ yẹn sì yìí, ayé ti bàjẹ́, ó máa kú.
Àlọ́ lámilámi là rí ẹnìkan ìrábọ̀ rẹ̀ báláwo pọ́gbẹ̀rún ọba náà wọ́n tù ọmọ tí mo wí ó ti rìn tèfè.
Bẹ́ẹ̀ bá sùn, ẹ má ṣe sàsùn para. Bẹ́ẹ̀ bá dúró, ẹ dúró
Èmi gangan nìkà oògùn tí ò tó
Ah,
títí
ewé rẹ̀ ni ò pé bẹ́ẹ̀ ni.
ẹ ṣé, mo dúpẹ́.
Àní bẹ́ẹ̀ bá sùn, ẹ má ṣe sàsùn para. Bẹ́ẹ̀.
Ikú!
Sunday Jàtó, Sunday Jàtó,
Ikú! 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 Ikú!
Kilimini sinima.
Kí ni kí ló ṣẹlẹ̀?
Sunday Jàtó, Sunday Jàtó, Sunday Jàtó.
Ikú báwo? Ikú bí báwo?
Kẹlẹmẹlẹ kẹlẹmẹlẹ. Ẹni ẹ máa ní fi ṣe.
Kò sí kú mi jáde.
Ẹni ò mọ Sunday Jàtó ní fi ṣe. Ẹni ò mọ Sunday Jàtó ní kóyán rẹ̀ kéré. Òun lọkọ ìyá yín. Òun lọkọ ìyá yín. Gbogbo ohun tó pamọ́ lójú yín kedere ni lójú Sunday Jàtó.
Oh! Jésù ò ṣe o. Ta ni ta tún ni? Ah ah ẹ ló bí ọdún.
Yeah, sir. Ẹ sir, ó ti kúrò lọ́rọ̀ hospital. As a matter of fact, doctor gan ló advice ká lọ tẹsẹ̀ lébọ̀. Ọ̀rọ̀ Sunday ti kúrò lọ́rọ̀ hospital. Kì í ṣe ọ̀rọ̀ medical attention rárá.
Ah! Ní Sunday náà. Ah! Ẹ wo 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 bá ẹ máa gbé bọ̀. Bí mo ṣe sọ̀rọ̀ ẹ máa gbé bọ̀ lù báyìí, ẹ wá gbé bá mi. Ẹ má yàbí kankan o. Má gbé yàbí kankan o, kẹ́ẹ̀dì má yàbí kankan sílífà ni o, kọ́ lọ́wọ́ forí jòkó ọ̀run. Ẹ máa gbé bọ̀.
All right, sir. All right, sir.
Ẹni ò mọ Sunday Jàtó fi ṣe.
Ah! Sunday! Ìyá Sunday!
Ẹni ò mọ Sunday Jàtó ní kóyán rẹ̀ kéré.
Ìyá Sunday!
Òun lọkọ ìyá yín. Òun lọkọ ìyá yín.
Bàbá, ẹ dákun, níbo ni ká wá obìnrin náà sí? A sì fẹ́ mẹ́ńtọ́sẹ̀. Ṣé lẹ́kọ̀ọ́ ni àbí lẹ́yìn? Níbo ni ká wá sí? Ẹ dákun torí ọlọ́mọ fún náà bá bẹ̀yìn, mo fífa bẹ̀yìn, gbogbo tẹ́ ẹ bá lè bá wa ṣe lórí ẹ̀ tọ́mọ yóò fi ní kú ni kẹ́ ẹ ṣàánú wa. Ẹ jọ bàbá, ẹ dákun, mo bẹ̀yìn ni.
Kí máa sọ̀rọ̀ ṣíṣe mọ̀ ní nǹkan tó wà nílẹ̀ yìí. Bí ọmọ yín bá lé 6 hours, òkú nínú ìjà máa ta ọ́.
Ayé mi o.
6 hours kẹ̀. Bàbá, láì lọ London, ọjọ́ ti lọ, ìṣẹ́jú mélòó wákàtí mẹ́fà ó fi pé. Ẹ dákun, gbogbo tẹ́ ẹ bá lè bá wa ṣe ni kẹ́ ẹ ṣe lórí ẹ̀. 6 hours tó tán ẹjẹ́ mélòó.
Ẹ̀yin méjèèjì ni ó kù sí lọ́wọ́.
Ìjọ ẹ ṣàánú mi bàbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ sunkún ọmọ. Ẹ ṣàánú mi, gbogbo tó wọ́n máa ná mi. Ẹ wò, kò bá jọ̀wọ́ ni gbogbo nǹkan tó bá máa ná mi, mo ṣetán láti ṣe. Ẹjọ́ ẹ ṣàánú mi, ojúkọ ẹgbẹ́ ojúkọ èrè ni, ẹ má jẹ́ fojú sunkún ọmọ yìí, ẹ ṣàánú mi.
Ẹbọ kàkà tí kagúnláyà ni ẹ máa gbé yà yìí. Ẹbọ kàǹkà.
Ṣé èmi ní gbé ni àbẹ́yìn àbíyá rẹ̀ àbí Sunday tó Sunday gan lórí ẹrú o?
Ṣé mi mọ bí ọmọ ni? Ẹ filẹ̀. Mo ti fàdó sókó ẹ̀rọ kò lè kú mọ́. Ẹ̀yin ni máa gbẹ́bọ kàǹkà tí kagúnláyà.
Ah, mo ṣetán, mo ṣetán, tẹ bá ní wá gbé sí, ó ti yá.
Ó lóun ṣetán yòó gbé.
Mo ṣetán, mo ṣetán.
Yóò gbé.
Bí wọ́n bá ti gbẹ́bọ náà tán, ọmọ náà máa jàṣejẹ.
Yóò jà sí jẹ.
Níta máa fi jàṣejẹ náà pọ̀.
Kò sí wàhálà, yóò jẹ Sunday yóò jẹ sà.
Ìmì ìdájí ní bá jí, mẹ́ bá ti sọ̀rọ̀ sí ènìyàn. Ìtọ̀ tí bá jí náà rọ̀. Òun ni ẹ máa fi jàṣejẹ òun. Bó bá ti jẹ́, kò sí nǹkan kan mọ́.
Ìtọ̀ dájí àti ìgbọ̀nsẹ̀ dájí. Ṣé tọ̀dọ̀ yín sà?
Ṣé mo mọ̀ gbà tẹ́ ń bára ń ṣe nǹkan pọ̀ máa sọ pé ẹ máa gbé yẹn wá sọ́dọ̀ mi o.
Ẹ sà, nígbà tí ẹ wá ní kí ọmọ mú ìtọ̀ dájí wá àti ìgbọ̀nsẹ̀ dájí, nígbà tí yẹn tí èyí pé mo fẹ́ ṣe yahoo, ẹ jẹ́ káwọn kìíní dáadáa. Kí ni yéé jí Sunday tí ọmọ jẹ́ ìgbọ̀nsẹ̀ àti tọ̀?
Àṣejẹ náà pín sọ́nà méjọ.
Bí bó sà?
Lẹ́yìn tí ẹ bá ti mú imí náà wá pẹ̀lú ìtọ̀ náà wá, ìtọ̀ tí ẹ máa mú wá yẹn, ẹ tọ̀ á tó 5 litres o.
Bàbá.
Bí ẹ bá ti fi kan ṣàṣejẹ tán, a máa mú ìtọ́kùnrin lọ́rí ni.
Ìtọ̀ 5 litres. Níbo la ti fẹ́ rí? Ta ló fẹ́ tọ̀? Ẹ wò bí mo bá ń tọ̀ ládùn díẹ̀ díẹ̀ ọjí mọ̀ kò lè kún 5 litres. Omi mélòó lára mi, èmi láì ṣe ràkúnmí. Ìmọ̀ mo ti fẹ́ rí tọ̀ 5 litres. Bẹ́ẹ̀ bá paṣẹ rọ́bà sí mi lánàá kú o.
Ìmọ̀ bá ti rí gbẹ̀ngbà ẹ̀ má ṣe ṣọ́ọ̀rù fún.
Ẹ wo, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ wo, ẹ bàbá Sunday, ẹ wo, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ní ká ẹ mú ọkọ ní tó ní lára báyìí? Kẹ́kọ̀ọ́ tó lásán káwọn ọmọ lè gbádùn. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo ìtọ̀ àti mítọ̀ ní kẹ́ mú ẹ, ṣé gbogbo nǹkan tẹ́ ẹ wé sí dànù sórí àkìtàn kan ni? Ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ tó bá dẹ bẹ̀rẹ̀ sí tọ̀ láti sìn o.
5 litres.
Ẹ bẹ̀rẹ̀ sí tọ̀, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ Ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ láti sìn jàre.
5 litres.
Bí yẹn gbé 5 litre di màálù gan nígbà tí ó tọ̀. Yóò ọmọ tá a fẹ́ ṣe o.
Ẹ wo bàbá, èmi máa tọ́. Bẹ́ẹ̀ ní kémi tọ́ 50 litres, mo rẹ́dí àti tọ́, ẹ ṣàánú mi. Ṣé kémi bẹ̀rẹ̀ sí tọ́?
Ṣé tọ̀ rẹ mú tó tọ̀ mi ni? Ọ̀dà bàbá, kò sí wàhálà, Ọlọ́run fún àtọ̀.
Ìfọ̀rọ̀ wá ẹ̀ làrọ̀ wá. Ọmọ àwọn kì í kú sí gbọ́dù, ò lè kú kó rẹ̀ pẹ̀sẹ̀.
Ẹ̀gbọ́n mi, èé, báwo lára yín? Ìyàwó yín wá ń kọ́ báyìí. Níbo ló ń wà? Ó tẹ̀ ti dá tẹ́tí dé. Ẹ wò ó dá tẹ́tí dé, ẹ̀wọ̀ ẹ̀gbọ́n mi. Wọ́n ní kí n gbé àgbo yìí fún yín. Ẹ wò ó, ní kí n gbé, wọ́n ní pé kẹ́ ẹ sè fún wọn. Kẹ́ ẹ sè fún wọn kórùn tó ràn, ṣe ti gbọ́? Kọ́ mu, kọ́ dẹ̀ fi wẹ̀, ìyẹn ló ṣe kókó nínú ọ̀rọ̀ yìí. Ìyẹn ni important.
Ok, kágo kan tó lú àbí kan mú kan fi wẹ̀, ìyẹn ti dà.
Àdá fún ṣe bí mo ṣe ń bọ̀, ẹ ní believe ẹni tí mo pàdé lọ́nà.
Ta lẹ pàdé?
Pásítọ̀ ni. Ó gbé ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi sọ́wọ́ mi báyìí. Ẹ máa rò pé bóyá ó ti rí vision wọn bí ẹni pé mọ̀ wọ́n rí láti ibì kan ni. Ẹ believe ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ó lọ́rọ̀ ẹ̀gbọ́n mi yìí. Ó lọ́rọ̀ ayé lọ́rọ̀ wọn. Ayé ti wà ń di ọ̀rọ̀ wọn.
Ẹ wo bí ìṣọ́ọ̀kì kò ṣọ́ọ̀kì èmi. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n yín ayé, èmi mọ̀ pé ayé ló ń ṣe ẹ̀gbọ́n yín because ẹ̀gbọ́n yín ti tẹ ojú ayé mọ́lẹ̀, ẹ̀gbọ́n yín ti rojọ́ báyé jẹ́. Ẹ wá láyé ń ṣe ẹ̀gbọ́n yín, báyé ò ṣẹ̀gbọ́n yín gbèmí gan máa wò pé kí ló wá lè máa ṣẹ̀gbọ́n yín, ayé ló ń ṣe èmi mọ̀.
Á dáa fún bẹ́ẹ̀ tẹ̀ ṣe mọ̀ ṣé wá rí yẹn. A máa máa sọ létà bọ́ ilé. Ẹ kọ́kọ́ sè fún wọn kọ́ mu kọ́ dẹ̀ fi wẹ̀.
Mo ti gbọ́ ìtẹ̀sọ̀, ṣé ẹ̀yin ṣáà ní nọ́mbà wòlíì?
Mo gbà. Tá a bá ti ṣe lé ìtàn.
Àwa lọ síbẹ̀, ṣe rọ́rọ̀ ayé yẹn gangan la máa kọ́kọ́ gbá mú. A kàn ń tíráyè lé ní, ó yé mi pé ayé ló dibẹ̀ mú.
Ó ti padà fún ẹ tó dàbọ̀.
Ẹ ṣé, ẹ máa lọ, ẹ ṣé gan o. Ọlọ́run tó bá yọ mí nu eléyìí màá máa dúpẹ́ o. Mo jẹ́ ń gbọ́ràn. Òun ló dá gbogbo olúwẹ̀ sí ìyọnu yìí.
Hey, oh, oh. Sunday Jato, Sunday, Sunday Jato, Sunday, Sunday Jato, Sunday, Kelemele, kelemele, hey. Sunday Jato, Sunday, Sunday Jato, Sunday, Sunday Jato. Asọ̀rọ̀ sọ bótò.
Máa ń fẹ́ gbogbo òṣì báyìí.
Asọ̀rọ̀ sọ bótò.
Bàbá ẹ rà.
Bàbá Sunday Sunday. Ẹ̀wọ̀ ẹ̀mí ò rí lè rí ọ. Mi rí lára àti rárá ni ọ.
Ṣé kò sí?
Eléyìí ni àwọn olóyìnbó ń pè ní hilarious. Bẹ́ẹ̀ni, bí fáwọn bá ní ọba gbàgbọ́ yé làáfàá fún. Ìpèsè tí ẹ̀yin gbé, àwọn tó láyé á máa gbà á. Tọ̀dọ̀ yín, wọ́n fúlàgì ẹ̀ ni.
Yé ti jẹ́. Wọ́n ti fúláàgì fúláàgì lọ́dọ̀ mi sí láì ṣe Facebook. Àìrọ́ o, wọ́n gba tiẹ̀ wọ́n fúláàgì tèmi, kí ló dé kí n mọ́ ṣe? Ẹ méjì orí bẹ́ẹ̀ bàbá.
Kò sí wàhálà. Ẹ̀yin má bí mí nìyẹn ṣe é. Bó bá pẹ́ díẹ̀ sìn, bí Sunday bá dẹni àkọlọ̀ bò kẹ́ pa mí.
Bàbá ẹ jọ̀ọ́, ẹ ṣàánú kúlẹ̀ abiyamọ ètò torí Ọlọ́run, ètò ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ fojú sunkún Sunday, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Kí ni nǹkan tó kù tá a lè ṣe báyìí, ẹ jọ̀ọ́.
Gbọ́ pẹ̀rẹ̀ tí èmi ṣe fún. Tó jẹ́ pé ó yẹ kó gbéra. Kẹ́rùgà lè kó dìde, kódà kò gbé bọ́ọ̀dì rárá.
Ó ti gbéra bàbá. Nígbà tí ẹ ti ní ká ṣe gbogbo nǹkan tá a ṣe, ó yẹ kí Sunday ó gbéra ni. Bàbá ẹ tá bá fẹ́ ṣe ní ká ẹ mọ̀ tó sọ, ẹ mọ̀ sọ ọ̀nà mẹ́ta máa náà tá a mọ̀ lè gbé gbàmọ́ ni.
Èmi náà ti bí àwọn onílẹ̀. Wọ́n ti jẹ́ kó yé mi pé bàbá ikọ́ ni bàbá tí ẹ̀yin bí Sunday fún.
Bàbá Sunday rè, bàbá Sunday tí mo bí Sunday fún rè.
Ẹ sà, gbogbo ohun tẹ́ bá fẹ́ gbà ní kẹ́ ẹ sọ o. Tó bá yẹ pé owó ní fi kún owó sí ẹyẹ jẹ́ kí n mọ̀ o. Níjọ́ tí mo ti fẹ́ èmi nìkan náà ni o. Èmi tí mo sì bí Sunday rè látàyè àtọ̀rọ̀ èmi mo ní Sunday o. Àtọ̀rọ̀ Sunday àti ìbú èmi mo ní. Ẹ jọ sà, ẹ sọ tó bá kàn ní ẹ má lọ bẹ̀rù sà, ẹ má lọ bẹ̀rù, ẹ má lọ bẹ̀rù.
Ó dábàá ẹ̀. Ẹ̀yin náà bá mi jiyàn o. Bẹ́ẹ̀ bá jẹ́wọ́ bá ń sìn. Sunday Adé ní àkọlẹ̀ bò ń sọ.
Ẹ wọ ẹ jọ ẹ ọmọ ẹ máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Fọkàn rẹ balẹ̀ sórí bọ́ọ̀ bá ti lò bí mo ti pé o lò ó rí pò padà wá yin fá tí fá ó sì padà yin Olódùmarè bẹ́ẹ̀ mo wí fún ọ.
Ẹ bàbá, ẹ jẹ́ kí n máa lọ, tó bá ṣe jẹ́ màá jẹ́ kẹ́ gbọ́. Iṣẹ́ bá ti dáhùn màá jẹ́ kẹ́
Kò sí wàhálà, ẹ jẹ́ ń pa ọ́ lẹ́sẹ̀ dà.
Ẹ má ṣe ìyọnu bàbá, ẹ má jẹ́ kó rí wa pọ̀. Ẹ má ṣe.
Rìgísí àkàn omi ni ó tu.
Bó bá ti jẹ́ kàn sí mi o.
Tiléwá, ẹgbẹ̀rẹ́ ńlẹ́ o. Àbòsí àkàn ẹ wá tẹ àfàyẹ̀mí. Àfàyẹ̀mí wá.
Ṣé ò sí?
Tiléwá tiléwá. Tiléwá tìrà kílé o. Pẹ̀lẹ́ ẹ Fáyẹ̀mí Fáyẹ̀mí. Ẹ kò sí.
Lajà, ṣé ò sí?
Ẹ dákun, ẹ̀yin kí ni arábìnrin Tiléwá wá sí lọ́dọ̀ rẹ̀?
Òun náà wàá fowó kan kejì lọ́dọ̀ mi, ó wá sóògùn.
Ẹ̀ẹ́n, ó fowó kan kejì. Ẹ dákun, ẹ̀yìn ìgbà ọjà ológbélẹ̀ tí ń wá ó kan kejì tó fẹ́ máa ta wàràwàrà fún òjé.
Èmi wàá mèyí ṣé ò sí tó ń béèrè béèrè?
Ẹ dà ní sùúrù fún mi òjé, ọmọ pé ìgbà mi báwo bá kì fún ni èèyàn kì fáwọn padà ni. Ẹ dákun, irú oògùn wo gangan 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 lọ wá sí?
Lajà, ṣé ò sí? Kí ni tí ọgọgọ tó wá ń béèrè béèrè lọ́wọ́ mi?
Fáyẹmí, èmi ti gbà ń gbóòjò bí n bá béèrè nǹkan lọ́wọ́ rẹ̀, wọ́n náà gbà mí ń gbẹ̀rùn sọ ohun tí ẹ̀yìn tí lé wá wá ṣe.
Ó dáa, kò burú, ó wá ṣáájò májèlé lọ́wọ́ mi.
Àjò máa jèlè. Ẹ dákun, ṣé yóò fi porogún ìyá rẹ̀ ni àbí yóò fi porogún bàbá rẹ̀ àbó fẹ́ gbé jẹ fúnra lára rẹ̀ sáyé ti sú ni?
Ẹ̀yìn lèmi ò wá mọ̀ rárá.
Ọ̀dà kò sí wàhálà, bó bá bó tiwọn náà, ọ̀dà ìwọ sì rè o ti gbowó lọ́wọ́ ẹ̀.
Nígbà tó wá bá mi tó ṣàlàyé fún mi pé májèlé lòun fẹ́, wọ́n ti sọ iye tí ó sọ fún, kódà kò ná rárá. Olówó sì láyé mọ̀, mo sì gbowó lọ́wọ́ rẹ̀.
Kò yín igi price.
Kò yín gí.
Olówó sì ṣe ń gbogbo tán, ìyá ni ó jọmọ tálíkà.
Àbí
Ọlọ́run ló ní o sọ fún mi o, bó o bá sọ fún mi, mo fẹ́ sọ ìtàn ìjọ tó pa bàbá rẹ torí pé kó o lè dépò àwọ̀, mo fẹ́ sọ fún ọ ni. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ báyìí mi, bó o ti pa bàbá rẹ mo fẹ́ sọ. Má bọ̀ ọ̀rọ̀ wà o.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ rọra pẹ̀lẹ́ Adékẹ́. Báyìí ìgbà wo ni gbogbo lè bẹ̀rẹ̀ gan? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, jẹ́ wo, jẹ́ kí mo dẹ̀ sọ fún ẹ ọmọdé, jẹ́ kí n gbé lọ sí hospital ní rárá. No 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 no, pẹ̀lẹ́, ó yá, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, pẹ̀lẹ́. Máa manage ara ẹ, máa manage ara ẹ.
Mo manage ara mi náà ni.
Ó yá, ó yá, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó ti tó, pẹ̀lẹ́. Ha, mo dára báyìí, mo dára báyìí lọ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Ṣá rọra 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 rọra. Rọra dé má pẹ̀lẹ́. Ha, Adékẹ́, jẹ́ kí n máa gbé ẹ lọ sí hospital, mo ń sọ fún ẹ.
Ẹ má gbé mi lọ sọ́dọ̀, ẹ má gbé mi lọ sọ́dọ̀ mọ́ mi.
Kí ni mọ́mí fẹ́ ṣe fún ẹ?
Ẹni kan máa lọ lé àwọn tí bá ti délé.
Ah, ó dá, mo ti gbọ́ tiẹ̀. Mo máa lè fi pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, dúró dúró dúró.
Mi rò pé mo lè mú.
Ẹ ah ah ah, bó ṣe wá pé nínú yóò jẹ́ kankan, bó ṣe nínú òun nìyẹn.
Kí ló ṣe? Inú ń rún kẹ̀. Kí ló jẹ? Kí lẹ fún jẹ?
Ẹ jẹ́ sáré mú kí màtò, jẹ́ mú kí màtò.
Ìyá pẹ̀lẹ́. Omi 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 omi.
Ẹ ok, ẹ jẹ́ kí mú kí màtò. Ẹ kí ah ah, kí ni ẹ? Ẹ kí ni? Ládé what? Kí ló ṣe?
Ó mà ti kú kẹ̀.
Mo dáná, kí ló kú, kí ló sọ̀rọ̀? Ládékẹ́, láti lé wa bá mi gbọ́, bá mi wò ó. Ládékẹ́, mo dáná. Ẹ mo dáná.
Ṣé bẹ́ẹ̀ yàn ṣe máa ń kúrè ni?
Ah, wọ́n bá mi wọ́ báyìí.
Ẹ mọ̀ ń bá yìnbọn náà tó ṣe ṣé mo fẹ́.
Ládékẹ́, mo dáná. Ládékẹ́, Ládékẹ́, ah, mo dáná.
Ṣé bẹ́ẹ̀ yàn ṣe máa ń kúrè ni?
Ọlọ́sílẹ̀ wọ́n bá mi wọ́, kí ló kù? Ládékẹ́, Ládékẹ́, yé, kí ló bá mi wọ́? Ẹ gbà mí, ẹ gbà mí, Ládékẹ́, ẹ Ládékẹ́.
Àbí
Tí ò bá
ẹ kò rí bẹ́ẹ̀. Sórí èmi bó ń ṣe wò mí, ojú kan ṣoṣo làdá tèmi mọ́ ní, mi ò ń ṣe báyìí. Àmọ́ nígbà tí Adékẹ́ ti fi ikú ṣàgbà mi, ó jẹ́ nǹkan tó ká mi lára tí mi ríro. Ṣùgbọ́n nígbà tí wọn náà dẹ̀ tún wá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ yìí, mo wá rí i pé ìgbésẹ̀ tí wọ́n gan gbé ó jẹ́ mojú ọgbẹ́ tí Adékẹ́ dá sí mi lọ́kàn mọ́. Ìwọ gan ló jẹ́ kí màlá tó bá mi dì mí ní parọ́ fún ẹ.
Gbogbo ohun tójú bá rí ṣóun lẹ́nu rẹ̀ fẹ́ sọ. Sunday ìjà tó àfọ̀rọ̀ dá lérú.
Àbí
nípa tibí tí mo bá
Sunday ìjà tó àfọ̀rọ̀ túlé.
ewu ń bẹ?
àwọn òbí mi ẹ̀bẹ̀ ṣe fẹ́ wá mọ̀ wọn.
Maria lele
Ìyẹn ò lè.
ọmọ ìjọ̀gbọ̀n ó ń dá lérú.
Ọwọ́ ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ wà. Ẹ tó bá ti yé egun tiẹ̀, ó ti yí ọ̀rẹ́ tèmi náà.
Ọmọ ìjọ̀gbọ̀n ó ń túlé ká.
Tó bá ti sọ fún mọ́mì pé ah báyìí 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 o, ká ṣe mọ̀mí mẹ́, ká dẹ̀ ṣe gbogbo tá a fẹ́ ṣe pápápá kó máa kó bọ̀.
Ó kéré bí ata ṣùgbọ́n kò ṣeé fi bọ́jú.
Ìyẹn ò lè.
Ó kéré bí ọ̀kìnní ṣùgbọ́n kò ṣeé gbé mi fẹ́ dìyẹ.
Kò gbọ́dọ̀ máa pẹ́ mọ́. Ó dáa, no problem, kò sí wàhálà.
Sunday Jàtó. Sunday Jàtó. Sunday Jàtó.
Èmi gan ti miss ẹ gan, o tí ì kúrò, mo ti miss ẹ.
Kelemele sinimá. Sunday Jàtó. Sunday Jàtó. Sunday Jàtó.
Lájà, alpha báwo ni?
Mo wà mú lálẹ́. Kílé wa. Ọgbọ́n ká fi ẹran sẹ́nu ká wà tì tọ́ ọ dá, ó ti tú sí mi lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ ni gbogbo òkú tó sin pátápátá báyìí ẹsẹ̀ rẹ̀ ti yọ síta. Kí ni ẹ̀yin májèlé òfò tó lọ gbà lọ́wọ́ Fáyẹmí? Àṣé ọ̀rẹ́ rẹ lọ fẹ́ fi pa látàrí kó lè gbọ́kọ rẹ̀. Nígbà mo wá fi mú fínlẹ̀ tí n fi mú kó pàǹtí tí mo fi mú kó dodo ọ̀rọ̀ ni wọ́n á gbá payan payan ìwọ lọ́pọ̀ rẹ̀ kó lè fẹ́ ọkọ rẹ̀. O ti ń tẹ̀lé ọkọ rẹ̀ káàkiri nísìnyí àbí? Gbogbo tó ń ṣe pápátá lèmi ó pariwo nísìnyí. Ẹ gbogbo ọ̀rọ̀ òhó
Làjà.
ẹ pò ń gbogbo lẹ́nu ìwọ lò sí.
Kí ló ń ṣe ẹ́ náà? Kí ni gbogbo kàtìkàtì tó ń sọ, gbogbo nǹkan tó ń sọ yé mi náà? Kí ni tí mo gbélé?
Mo mọ̀ pé kò lè yọ torí ẹ̀ mo ṣe wò pé jẹ́ ń kúkú fọ́ rere fáyé káyé ó lè gbọ́n tó ṣe tí lè fi jóná nígbà tó ti ń pretend nísìn múra sí ẹ ẹ ṣe é wá pọ̀. Sọ̀rọ̀ tààrà sọ̀rọ̀ tààrà sọ̀rọ̀ tààrà, òótọ́ ni àbó òótọ́ kọ́?
Tó dájú pé nǹkan pa mí sílẹ̀, má pa mí sílẹ̀.
Ó ṣe ń sọ̀rọ̀ ni.
Ó ti tó, kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Ọ̀kárí láì ọ̀kárí láì nfẹ́ tó pọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ ẹ̀yìn sórí bó ti wà n tó gbé lọ fún ọkọ rẹ̀ tí ń jẹ tẹ́yìn méjèèjì tẹ́ fẹ́ ṣègbéyàwó tẹ́ fẹ́ fẹ́ ra yín sílé, mo fẹ́ tọ̀ òkè nǹkan jẹ́ ń bẹ̀ lẹ́ẹ̀kan péré, ẹ̀ẹ̀kan ni ìní sílẹ̀ méjì o, ní ìṣeré o,
Ó fẹ́ ṣe kí ni?
mo fẹ́ tọ́ ń bẹ̀.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Kí ni?
Mo ti dájọ́ ìgbéyàwó sọ́nà, mi ò lè ṣerú gbogbo nǹkan báyẹn mọ́.
Ọlọ́run mọjọ́ rú o, ṣebí kí mi ọ̀tọ̀ wò lẹ́ẹ̀kan ni kí n sì kájú ń bẹ̀, àmọ́ tó bá ti wá kọ̀ tó bá ti lè gbé yùn wá kò lé ẹ̀yìn tó bá ti di àárọ̀ ọjọ́ ìgbéyàwó yín gangan, èmi lọ́kọ̀ jírí, wọ́n wá kò ságbádá, wọn kò sí fìlà, wọ́n múra gan, ń wà lọ gba máìkì lọ́wọ́ wèrè tẹ́ pé lẹ́mísì tí ń ṣe kinní fún yín tọ́ ẹ̀yin gbogbo aráàlú wa o ní báyìí ìsàlẹ̀ wá.
Má ṣe báyìí fún mi náà. Ohun kan jẹ́ kí n fún ẹ lówó.
Èmi ikú ju owó lọ, èmi ò gbowó, Ọlọ́run ò gbowó kò gbòbí, n tí mo fẹ́ ni mo béèrè, ohun tó wù mí lára rẹ̀ mo sọ òun, Ọlọ́run ṣe lọ́pọ̀tínítì ni ó ti wù mí tipẹ́ lára rẹ̀, àmọ́ tó bá sì gbà kò sí wàhálà jẹ́ ń bọ́ọ̀sì.
Ní sùúrù.
Bóò ni rówó rówó tilé wá rówó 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 kíákíákíákíá.
Bí a ti máa lẹ́yìn ìgbéyàwó ṣá.
Lẹ́yìn ìgbéyàwó kọ́, lẹ́yìn yẹn máa lọ́fà ni ọ̀rọ̀ rádaràda òfò ló ń sọ yìí. Má jẹ́ ó jẹ́ lẹ́yìn ìgbéyàwó kíyàwó tó dé ni òní sì ni kò ní dọ̀la aago 6 nírọ̀lẹ́ òní láì jẹ́ bẹ́ẹ̀ lálá olú.
Ọmọ ewúrẹ́ ò lè bí
Ní sùúrù.
lè bí ewúrẹ́, ẹdìyẹ ò lè bí pẹ́pẹ́yẹ.
Èmi àti ẹ ò lè rí alẹ́ ni mi àti ọkọ mi fẹ́ meet lẹ́nu.
Ẹ tó bá ti míìtì tọ̀dọ̀ tèmi tàn wọ́n lọ míìtì ọkọ rẹ̀, kí ló wà ń bẹ̀?
Má ṣe báyìí náà.
Jẹ́ ń ṣe bẹ́ẹ̀, jẹ́ ń ṣe bẹ́ẹ̀ tí lé wá bóyá lọmọràn tó dá o, ó mọ̀ mí o, ó mọ̀ mí o, ó mọ̀ pé kò sí tí ń lè tú o, kò sí tí ń lè tú o, mo túlé gan o, mo túlé o, tó bá ń sọ̀rọ̀ kéèyàn já wáyà, mo túlé o, mo lè balẹ̀ jẹ́ o, mo lè bọ̀nà jẹ́ o, mo lè bàgbé sí ayé ẹ̀jẹ̀ tó ní rí tòun láéláé, mo sọ bẹ́ẹ̀.
Ẹni bá bí ni là ń jọ.
Aago 6 gẹ́rẹ́gẹ́ tó bá ti lé ìṣẹ́jú kan gba rẹ́kọ̀dù rẹ̀, àrẹ́nà ló wà.
Bílé bá ń tòrò ọmọ àlè bẹ́ẹ̀ ni ò tí dàgbà o. Àní bàbá sọkún ẹ̀ka máa ríran.
Kí ló jọ̀rọ̀ báyìí?
Kó jọ gàtẹ́ kó jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Pẹ̀lú àgbà fẹ́ o, ó ní kó dúkú mọ́ra o, ó ní bá rẹ̀ sàmú mọ́ra.
Ẹni bí ni là ń jọ. Yeyeye.
Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ọmọ ewúrẹ́ ò lè
Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, bàbá, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ fojú sunkún Sunday. Mi mọ̀ pé bọ́rọ̀ ṣe máa wá rí rèé. Ẹ̀ẹ̀kan tí Làjà bá mi ṣe pọ̀ lọ́dún náà lọ, ó ló padà dóyún Sunday mọ́ mi lára. Ìgbà tí ń dé máa fi mọ̀, mo ti wà lọ́dọ̀ bàbá Sunday. Ìgbà tí mi mọ̀ kó sì máa ṣe mọ́ ni mo fi ṣe sọ́nù ẹ̀kú. Ṣàánú mi bàbá, ẹ má jẹ́.
Ẹ pẹ̀lú àgbà fẹ́. Bàbá Sẹ́yìndẹ̀,
Yẹ́sà ẹjọ́ Sunday kú o. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Èmi kọ́ mo bí Sunday. Ẹ bẹ́ẹ̀ gbọ́ sórí. Ẹ bá ti bẹ́ẹ̀ mọ́ sá.
bàbá nì. Ní báyìí, ìyá Sẹ́yìndẹ̀, ìwọ ọmọ bàbá Sẹ́yìndẹ̀ kan. Àṣejẹ́ tí Sẹ́yìndẹ̀ jẹ́ ní ọjọ́ kìíní àná. Ìtọ̀ àti gbọ̀nsẹ̀ bàbá Sẹ́yìndẹ̀ pẹ̀lú 5 litres ìtọ̀ ní ẹ máa fi ṣàtijẹ́ náà. Ọ gbọ́dọ̀ wá kan o.
Sọ́gbọ́! Sọ́gbọ́!
Mo ti gbọ́, mo ti gbọ́,
Ọlọ́rin wá ìgbọ̀nsẹ̀ bàbá Sunday àti tọ́ bàbá Sunday 5 litres.
mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ jèbùrẹ́ o.
Bàbá mo ṣòfò.
Ẹ ní ṣòfò.
Mo ti sẹ́ kéèyàn ọbẹ̀ lẹ́ran bó ẹran.
Ẹ ń bá wọn tó ẹdìyẹ tẹ̀ ní gẹ̀ǹbẹ̀.
Abẹ́ ẹ̀ rí mi báyìí kí wọ́n fún yẹn lé wúrẹ́sì gan kọ́ máa gbé wúrẹ́sì aláàánú kù ayé ń bẹ lẹ́yìn. Yọ sá ti mọ̀ ẹbí mọ́tẹ́yìn ọmọ tàtí ọmọ jèrè rẹ̀. Mo bọ́ lọ́mọ bọ́ ọmọ mo ṣòfò.
Ewúrẹ́ ò lè bí tòlótòló.
Onílẹ̀ abá yín yanjú ẹ o.
Ọmọ àgùntàn ò lè bí ewúrẹ́.
Mo wá bọ́ lọ́pàá bá ọmọ èdè ẹ̀wọ̀n owó tí mo ti ná.
Ẹdìyẹ ò lè bí pẹ́pẹ́yẹ. Ohun tó jọun la fi ń wó. Ohun tó jọra wọn la fi ń wéra wọn. Ẹni bá bí ni là ń jọ. Bílé bá ń tò ọmọ àlè bẹ̀ ni ó ti dàgbà. Àní ẹni bá bí ni là ń jọ.
Lájà, sórí ibi tí wọ́n sọ fún mi yìí tí mo dẹ̀ ti lọ, wọ́n ti bá mi sọ̀rọ̀, wọ́n ti ní bó o máa sọ̀rọ̀ ara ẹ̀ dẹ̀ máa yá.
Bílé bá ń tòrò ọmọ àlè bẹ̀ ni ó
Bá ti ṣe yẹn, táre ò bá ti wá yá, bóyá máa pọ̀ sókè rajà.
dàgbà.
Ọlọ́run kúkú ṣe àìtí ìbímọ fúnra wa, torí wàhálà yìí ti fẹ́ pọ̀.
Àní bàbá sọ fún ẹ̀ka máa ríran.
Mo dẹ̀ wí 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 àfìgbà tó fi wàhálà tiẹ̀ tó fi dà mí gan láàmú.
Kó jọ gàtẹ́ kó jọ gàtẹ́, ó fẹsẹ̀ kọ́ra wọn.
Ó tún wá wí òun ṣòṣì bóyá ẹran aṣẹ́ bó ṣe wọ́n ẹ́ ló ń ṣe, ó kúrò lórí ṣíà, ó bọ́ sílẹ̀ ńlẹ̀.
Ẹni bí ni là ń yeyeye.
Ṣé mo lè rù ẹ báyìí? Làjà,
Ọmọ ewúrẹ́ ò lè bí tòlótòló.
ó bàjẹ́ oorun, ó bàjẹ́ oorun. Làjà, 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 mi ò lè pọ̀ sókè rajà. Làjà, wọ́n ló máa sọ̀rọ̀.
Lájà, Lájà, wọ́n mi ò lè pọ̀ sókè rajà, mò ń bẹ́ẹ̀ ṣeré ni Lájà, ṣàánú mi. Lájà jọ má ṣe báyìí fún mi Lájà. Ah! Lájà máa yé mi jẹ́ ẹ̀yà aládùúgbò ẹgbà mi o. Lájà ti já mi sí o, mo dárò Lájà má ṣe báyìí fún mi. Ìyá náà fi ẹgbà mi Lájà, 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 Lájà má ṣe báyìí fún mi Lájà, ṣàánú mi. Mo dárò.
Ibi tí Làjà parí gbogbo owó tòwótò ẹ̀ sí ni òun la sin sí bíbáyìí o.
Ẹ má bínú. Kí ló ṣe? Ẹ Làjà. Ṣé bóyá Làjà tí mò ń sọ, bóyá ẹ ti ṣìgbé síra wọn. Ṣé rí Làjà ilé orí lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí kò lára, ó kọlà, ó dúdú, ó máa ń sọ àsọtọ̀ ọ̀rọ̀.
Ó kọlà. Lájà ní oníwótòwótò lájọ́ ọkọ mi níbi tá a sin Làjà sí rèé.
Ayé mi o!
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó tó báyìí?
Ayé mi ti bàjẹ́. Làjà ò gbọ́dọ̀ kú. Làjà ò gbọ́dọ̀ kú ẹ̀wọ̀. Ẹ mọ̀ nǹkan, ẹ jọ̀ọ́, báwo la ṣe lè wú òkú ìbọ̀tà?
Ẹ
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
orú ọ̀rọ̀ wo lẹ sọ yẹn? Orú ọ̀rọ̀ wo lẹ sọ yẹn? Làjà ti kú tipẹ́, èmi gan ti move on. Ṣe rí nǹkan tá à ń dúró de, a fẹ́ raise kíní ìkó gàdí, àwa ṣe táìsì sí, a fẹ́ ṣèrè sí. Káwọn èèyàn lè wá máa wo Làjà, gbogbo wótòwótò yẹn kó lè wá máa kọ́gbọ́n lára Làjà. Làjà ti lọ.
Èmi bá mi. Ó parí. Ó parí, ó parí, ó parí.
Ẹ pẹ̀lẹ́, ẹ já lọ, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Bricklayer yẹn ni owó tó pè ti pọ̀ jù, ó yẹ ká ti mú bí sókè, wọ́n wá ṣe táìsì mọ́. Àmọ́ kí la fẹ́ ṣe? Ẹ máa bọ̀, ẹ kú òǹbẹ̀, ẹ máa bọ̀ báyìí, ẹ máa bọ̀, ẹ má pẹ́ ń bí, ẹ pẹ̀lẹ́.
Àní bàbá sọ fún ẹ̀ka máa ríran.
Kí Làjà ṣe ṣe mí.
Kó jọ gàtẹ́ kó jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Ẹni bí ni là ń jọ. Yeyeye. Ọmọ ewúrẹ́ ò lè bí tòlótòló.
Ẹ bàbá, bàbá, bàbá.
Bàbá o, bàbá o, ah bàbá, ẹ mọ̀ rọra.
Sunday, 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 dúró lọ, ṣàánú mi tó yọ lọ, ṣàánú mi tó yọ lọ, bàbá ẹ gbà mí.
Mo wà ní kí ẹ jẹ́ kí n máa lọ báyìí.
Ẹ wọ ọwọ́ ọ̀dà, ọwọ́ ọ̀dà bàbá Sunday ti kú ọ. Bàbá Sunday ti ṣaláìsí, ẹ ṣàánú mi, Sunday gbọ́dọ̀ kú mọ́ mi lọ́wọ́, ẹ ṣàánú mi tó yọ lọ, ẹ bá mi wojú ẹ.
Kò lóògùn, òkú mi kòtò, ariwo kè lókè, adáfà ìráyè dùn, àìráyè
Sunday, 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 Sunday bá mi sọ̀rọ̀, bàbá kí ló ṣẹlẹ̀ kò sọ̀rọ̀.
òun náà ni mẹ́ta pè báyìí.
Sunday, Sunday, Sunday.
Aráyé dùn, máa kú o, aráyé dùn.
Bàbá, bàbá,
Bàbá ẹ sọ̀rọ̀ kí ló ṣe?
bàbá,
Ó kú rọrọ ni.
Ó pè rọrọ kẹ, ó pè rọrọ kẹ, Sunday wojú mi, wojú mi, èmi yẹ ìmọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Sunday ti sọ̀kalẹ̀.
Bàbá Sunday, bàbá ẹ gbà mí, sọ ẹ bàbá
Ọmọ yìí ti sọ̀kalẹ̀. Bàbá ọmọ yìí sọ̀kalẹ̀.
Kò lóòkú,
kí ló ṣẹlẹ̀?
Ah.
kò lóòkú, ẹsẹ̀ ń gbóná báyìí, ẹsẹ̀ ń gbóná.
Bàbá Sunday kí ló ṣẹlẹ̀?
Sunday Jato, Sunday, Sunday Jato, Sunday, Sunday Jato, Kelemele, kelemele, Sunday Jato, Sunday Jato, Sunday Jato. Asọ̀rọ̀ sọ bótò. Asọ̀rọ̀ sọ bótò.
Sunday Jàtó àfọ̀rọ̀túlé. Maria lele ọmọ ìjọ̀gbọ̀n ń dalérú. Ọmọ ìjọ̀gbọ̀n ń túlé ká. Ó kéré bí ata ṣùgbọ́n kò ṣeé fi bọ́jú. Ó kéré bí ọ̀kìnní ṣùgbọ́n kò ṣeé gbé mi fẹ́ dìyẹ. Sunday Jàtó. Sunday. Sunday Jàtó. Sunday. Sunday Jàtó. Sunday. Kilimini sinimá. Sunday Jàtó. Sunday. Sunday Jàtó. Sunday. Sunday Jàtó. Kelemele kelemele. Ẹni ẹ máa ní fi ṣe. Ẹni ò mọ Sunday Jàtó ní fi ṣe. Ẹni ò mọ Sunday Jàtó ní kóyan rẹ̀ kéré. Òun lọkọ ìyá yín. Òun lọkọ ìyá yín. Gbogbo ohun tó pamọ́ lójú yín kedere ni lójú Sunday Jàtó yóò tú sí gbangba. Àní yóò tú sí gbangba, yóò tú sí gbangba bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ Sunday Jàtó yóò tú sí gbangba. Kele máa kékeleke. Ah, ah, oh, oh, sigidigidi monga, yingari moringa. Ah, ah, oh, oh,